Tẹ́rẹ́ni tó ń gbowó ẹ̀yìn, tẹ́rẹ́ni tó jẹ́ pé ó ń gba owó ní ọ̀nà tí ò yẹ kó gbà, tàbẹ́rẹ́ni tó jẹ́ pé ó jẹ́ anti justice tẹ́ ń fura sí, ẹ máa ní ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ parí case náà. Nígbà tá a bá parí justice for Mohbad tán, ẹ̀hẹ́n, ìgbà yẹn là á máa mojú àwọn èèyàn. Báwo lẹ ṣe fẹ́ kí ìlú ó dáa nígbà tẹ́ ẹ bá ń ráwọn èèyàn tí ń hùwà ẹ̀tọ́, tẹ́ ẹ ní kan fi wọ́n lẹ̀, tó jẹ́ pé ẹ ń kóra yín jáde, ẹ̀yin náà lẹ máa níbẹ̀ ẹ̀kọ́, tàbí ẹ ní ẹ máa mọ̀ béèyàn méjì mẹ́ta bá sọ̀rọ̀ tí wọ́n fẹ̀sùn kan èèyàn kan, èèyàn méjì mẹ́rin tó ti pẹ́ tó ti ń fẹnu kùn wọ́n, tí jẹ́ pé nínú ara títì ẹ fúnra rẹ̀, ìwọ gangan fúnra rẹ̀ mọ̀ pé ẹni yẹn ń hùwà àgàbàgebè kan, kẹwàá máa ní ẹ ṣe bí family wọn ni, ẹ ṣe bẹ́ẹ̀ bí wọn ni. But ìgbà tí ò tí ì sọ̀rọ̀ olówó tó pọ̀ ńbẹ̀, wọn ní ẹ shut up. Ìgbà tó wó wá débẹ̀ tó ti kúnlẹ̀ lẹ̀ wá ń bára yín jà. Ẹ lọ́pọlọ o. Ẹ má bínú o, ẹ dákun, ẹ má bínú, ẹ mọ̀ pọ̀rọ̀ ẹ̀dùn mi ò da, ẹ má bínú, ẹ dákun, ẹ dáríjì Tẹ́ni ọmọ ológo. Wọ́n wá ń fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n wá ń fi ń ṣe ẹlẹ́yà. Tó bá jẹ́ nǹkan tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí, ẹ ní sọ. Eléyìí tí ò yẹ kẹ́ ẹ sọ lẹ́ẹ̀ mọ̀ pariwo lé lórí. Ọ̀rọ̀ owó, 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 owó all the time. Wọ́n wá ń fi ń ṣe yẹ̀yẹ́. Àwọn tí anti justice make owó lọ lórí, àwọn make owó lọ lọ́dọ̀ Wùmí ni. Ṣẹ́yìn ò mọ̀ pọ́n make owó lọ lọ́wọ́ Wùmí? Wọ́n ń gbowó tí wọ́n ń gbowó iṣẹ́ wọn. Wọ́n ti ní àwọn tí wọ́n kó sí online tó jẹ́ pé tí wọ́n bá ń ṣe show lásán, wọ́n máa da gift bò wọ́n ní pópó pa pò pa pa. Ẹni tó bá ń sọ, ẹ lọ wo tí àwọn team wọn kan bá lọ sórí péjì ẹnìkan tó bá lọ sọ̀rọ̀ ńbẹ̀ tó lọ jà, ẹ lọ wo bí gbogbo team wọn yẹn ṣe máa rọ́ lọ sí abẹ́ péjì yẹn. Wọn ẹni tán gbé síbẹ̀ yẹn tán jọ ń jà yẹn, wọ́n máa da gift bò ní. Ibi tán ti ń jẹun tiwọn nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ wá make owó, tó jẹ́ pé àwọn ẹ̀wọ̀n tẹ̀yìn ń jà fún ń lẹ̀yìn fún lówó, títọ̀dọ̀ tí wọ́n àwọn make owó ni látara ẹni tó ń jà fún. Ṣùgbọ́n ẹ̀yin, látara ẹni tẹ̀yìn ń jà fún, ẹ̀yin ò make owó, ẹ̀ tó ń gba èpè. Èpè ńláńlá ló ń sẹ́fẹ́ lòmíì. Ẹlòmíì gan, tọmọtọmọ rẹ̀ ni wọ́n gbé fọ́tò rẹ̀ wá síta tí wọ́n máa rọ́ èpè lé lórí. Wọ́n máa ró èpè lé lórí pẹ̀lú àwọn ọmọ. Wọ́n máa búyà gbogbo àṣírí tó wà ní ìkọ̀kọ̀ láàárín tiyín nínú ẹbí yín, wọ́n bá yín gbé síta nítorí justice yìí. Ṣùgbọ́n àwọn tọ̀hún, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn o. Àwọn make owó lọ lára Wùmí. Ǹjẹ́ yìí make owó lára bàbá Mohbad? Wọ́n wá ṣépè fún yẹn tún nílé correct wọn pé tán máa ń ṣe nǹkan tó ṣe òṣè. Tán bá ń wo àwọn ìwà tó wrong lẹ́yìn tí pé ẹ make owó lórí wọn, wọ́n fi ń ṣe ẹlẹ́yà. Ẹrù pé torí pé wọ́n ń wò yín fetí ní fíù ẹlòmíì, nítorí pé ẹ ti ní èrò, ìyẹn ti tó yín. Ayé ti ń gbẹ, wọ́n ti ń kọ́ ti ṣó yín káàkiri, àwọn èèyàn ti ń polongo yín, ẹ ti rò pé òpin ayé ti dé, ó ti tán fún yín. Ẹ ti gbàgbé pé ẹ ti bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ láti lẹ́nu. Ṣùgbọ́n nǹkan tó yẹ, nítorí nǹkan tó wọ́n fi ń ṣe lẹ́yà tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún yín, tó yẹ pé ìbànújẹ́ yín yẹn, ohun tó ń dùn yín lọ́kàn yẹn, tó wọ́n fi ń gbé síta gbangba, tó fi ń fi yín ṣe lẹ́yà lé lórí, ẹ tún wá máa bo àṣírí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tún wá máa fọwọ́ bo rọ́ mọ́lẹ̀. Ẹ ní jẹ́ kán mọ̀ pé àwọn ìwà kan wà tán ṣe tí ò dáa, tó yẹ kí wọ́n caution ara wọn, tó yẹ kán stop, kán mọ̀ bà justice jẹ́. Mo ń gbọ́ tẹ̀ ń sọ wípé Mr. Muiwa ò lè ba justice jẹ́. One, nígbà tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ gbogbo case yìí, tẹ́ bá ní Múyìwá ló kù fún bàbá Mohbad, ìgbà tí Múyìwá wá kù fún bàbá Mohbad yẹn, does that mean kí Múyìwá máa wá dí justice Mohbad lọ́wọ́? Bí Mr. Muiwa bá bá yín, tó bá sọ̀rọ̀ kankan láàrin ibì kan, tó bá padà bá yín sọ̀rọ̀, ọ̀tọ̀ ní tí Mr. Muiwa máa sọ, ohun wọn máa wálẹ̀ fún yín ni. That's why tí mi ṣe feel láti bẹ anybody sọ̀rọ̀, torí pé mi ìfẹ́ kéèyàn pollute mind mi, ìfẹ́ kéèyàn sọ nǹkan mi ìfẹ́ gbọ́, because àwọn nǹkan kan wà tó máa dí case yìí lọ́wọ́ if care is not taken. Tẹ́ bá ń bá báyìí lọ, ẹ máa lose. Ọlọ́run, ẹ lọ kọ date ọjọ́ òní sílẹ̀. Jẹ́ wo date ẹ̀ní. Kí ni date ẹ̀ní? Today is 24. Today is 24 of April 2024. If you are going like this way, this justice, you won't get it. Thank you so much. The music pivot. Bẹ́ẹ̀ bá ń bá báyìí lọ, you won't get anything because of pé Muyiwa is their family. And so fucking what? I'm not a part of any group. Kí lẹ̀ ń kó group gan jọ fún? Ẹ̀ ń jà fún ọmọ 26 years old, ẹ̀ ń sọ pé group kan, ẹ̀ ń kó group. What is the meaning of kind of that group? I don't understand.
Ìyẹn ló wá dìjà. Ẹ̀yin kan máa lẹ́yìn kankan tí committee, ẹ̀yin ni kíní kan. Kí ni team? Kí ni team tẹ̀ ń kó jọ? Tẹ́ bá ní kò ní ìdí team sẹ́rí gbogbo à ń kó team jọ yẹn, mi ò understand. Me, I don't understand kind of the team. Ẹ èmi ni representative, èmi ni spokesman, èmi ni agbẹnusọ. Which kind of agbẹnusọ tí ò lè da owó lẹ̀kan bá náà nídìí owó? Agbẹnusọ tó jẹ́ pé tí ó bá lọ tó bá bọ̀, tó jẹ́ pé wọ́n tiẹ̀ nídìí owó kan, agbẹnusọ tí ò lè dá ₦500,000 kó lẹ̀ ní ọwọ́ rẹ̀ kó fìbínú san lẹ̀ fẹ́ nìkan. Agbẹnusọ tó jẹ́ pé media náà ni wọ́n tó padà wá bá yín, èyí tẹ̀ ń pariwo yìí ni wọ́n máa wá bá ẹ̀yin tó ń gbéṣẹ́ pẹ̀ tí wọ́n ń gbé ọmọ yín, ìbànújẹ́ ayé tí yìí tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún yín, tó yẹ pé ọmọ ẹlòmíì ní ìbànújẹ́ rẹ̀, ọmọ ẹlòmíì nǹkan kan ṣe pẹ̀lú ọmọ ẹlòmíì yín, ó lè ṣe pọ́kọ tàbí anything, ẹlòmíì ó lè ṣèyàwó, ó lè ṣe business, ó lè ṣe nǹkan. Wọ́n wá mú gbogbo àṣírí yín, ọmọ yín tí ò sí lórí social media rí, wọ́n á gbé ọmọ yín wá, wọ́n á bá yín polongo, wọ́n máa ró èpè lọ́mọ kékeré àwọn ọmọ yín lórí. Ẹ̀yin lẹ́ ń forí gbèpè nítorí tàwọn ẹranko yìí. Ńgbẹ̀ máa forí gbèpè nítorí tiwọn, tẹ́ ń forí gbà á tán dẹ̀ ń sẹ̀ fún yín, tẹ́ wàá lè correct wọn láwọn ọ̀nà míì tí wọ́n ń gbé gbà tó wrong, tó lè ba case tó wà lẹ̀ jẹ́. Which kind of rubbish is this? Ẹ wá ń jà lójoojúmọ́. Ṣé dandan ni? Tẹ́ bá réèyàn kan nínú case yìí, ní orí case tẹ́ ń wà yìí, àwọn tó ń bá yín pò lágbára jù yín lọ. Mo sọ fún yín láti ilẹ̀, tẹ́yìn náà dẹ́ mọ̀, torí wọ́n pọ̀ jù yín lọ. Ìdí ni pé ohun tẹ́yìn fẹ́ jẹ, ohun tí most of people fẹ́ jẹ ló ń wá. Ṣé ní team tiwọn náà, ohun táwọn náà fẹ́ jẹ ni wọ́n ń wá ń bẹ̀, ṣùgbọ́n àwọn tó wà lẹ́yìn tiwọn ó pọ̀ ju àwọn tó wà lẹ́yìn tiyín lọ. Ìdí ni pé tí Wùmí bá go down, many people ló máa go down pẹ̀lú ẹ̀. Ṣé wàá rà wọn tí ò fẹ́ go down yẹn, tó mọ̀ wípé tí wọ́n bá fi lè gbé Wùmí, many people làṣírí máa tú, torí Wùmí ò ní fẹ́ dá lọ. Wùmí máa fọ àwọn èrò púpọ̀ dání, á sọ many àṣírí, òun náà máa sọ nǹkan bóde yẹ pé kódà kó sí ọwọ́ Wùmí báyìí. I'm just telling you, kó ṣe Wùmí gangan ló pa Mohbad fúnra rẹ̀. Tèmi mọ̀ pé ìjà àárín àwọn méjèèjì ní ikú ti wá, wọ́n jọ bára wọn jà ní ikú ṣẹlẹ̀, ẹnìkan ìkan kú fún wọn nìkan lọ́wọ́ ni wọ́n bára wọn jà. Now mo wá kí n wá put it in this way, ká tiẹ̀ wá ní ilé ẹjọ́ wá dá lé ní pé Wùmí, bó tilẹ̀ pé gbogbo ẹlẹ́rìí ti wà pé Wùmí ló bá Mohbad jà last, Wùmí ló bá jà last, ṣùgbọ́n wọ́n mẹ́lòmíì pé òun ló bá jà. Mo wá fẹ́ bi yín léèrè, mo fẹ́ sọ fún ẹ wo olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, bọ́n bá lè gbé Wùmí lẹ́nìí, ṣé wá rí gbogbo àwọn tó ti bully Mohbad sẹ́yìn wá, ṣé wá rí gbogbo wọn pátá, Wùmí ò ní gbò máa fà wọ́n dání, torí àwọn tó wà lẹ́yìn Wùmí tẹ̀ ń wò yẹn pọ̀. Àwọn ọmọ tá a gbòòrò bí àwọn jeans lover Ìyábọ̀ Òjó, wọ́n dẹ̀ ní àwọn àṣírí. Ṣé gómìnà ni wọ́n láṣìírí ẹ̀ lọ́wọ́? Àbí ẹ rò pé wọ́n ní ní hòhò, wọ́n ní ní àwọn àṣírí kan tó fi ń threaten àwọn ọba, wọ́n ní ní nǹkan tó fi ń threaten ìjòyè, tí wọ́n fi ń threaten gómìnà, tí wọ́n fi mọ threaten àwọn senators kan? Even àwọn lọ́ọ̀yà yín tí wọ́n ò jàgbé, wọ́n ti ní àwọn nǹkan kan lọ́wọ́ kó kí case yẹn tó lọ. Àwọn DPO yín tí wọ́n ṣèdájọ́, wọ́n ti láwọn information wọn kan lọ́wọ́ tó yẹ pé wọ́n mọ̀ pé tí wọ́n bá dà á lẹ́lẹ̀ fún wọn, àwọn náà máa go down. Wọ́n máa fi yẹn threaten wọn pé tẹ́ bá lè gbé Wùmí, ẹ máa go down. Ṣé wọ́n rò pé àwọn tó fẹ́ go down pẹ̀lú Wùmí yẹn, wọ́n wá yajú wọn lẹ̀lẹ̀, wọ́n á gbà kan gbé Wùmí? Wọn ò ní gbà kan gbé Wùmí. Àwọn náà máa wá gbogbo ọ̀nà láyé láti má jẹ́ kẹ́ ẹ rójútùú tẹ́ ń ṣe. Àwọn yẹn ẹ mọ̀ wọ́n, wọ́n máa plant èèyàn sáàrin tí yín bí èèyàn gidi. Wọ́n máa wá, wọ́n máa rán àwọn èèyàn wá, wọ́n máa láwọn onínú dúró. Bàbá Mohbad tó wá yẹ kó sọná, tó yẹ kó sọ ọkàn, kó yẹ kó finú, kó lu inú rẹ̀ méjèèjì wípé pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, pàálẹ̀ kẹta. Wọ́n ní tí ojú yẹn ò bá fọ́, bàìbàì ló ń dà. Látìgbà tí case Mohbad ti bẹ̀rẹ̀, tí case Ìmọ́lẹ̀ ti bẹ̀rẹ̀, èmi béèrè lọ́wọ́ bàbá Mohbad ní ẹ̀mí ló ti go down lórí pé promise àti fail tán ṣe. One, nígbà tí case kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ tí jáde ìgbà táwọn kan kọ́kọ́ máa gbé yín, ìyàwó leak, màmá kan lọ kọ́kọ́ gbé yín lọ. Wọ́n gbé yín lọ sí ilé wọn, màmá Ọ̀ṣọ́fà, ó dẹ̀ pé Kẹ́hìndé Ọ̀ṣọ́fà, ìyá yẹn. Láti bẹ̀ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní gẹrun yín síta gbangba, wọ́n ṣe fídíò, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní fún yín lépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú yín. Later, wọ́n ní obìnrin kan wá bá yín níbi tẹ́ ẹ wà, pẹ́ fún obìnrin kan ní fóònù àbí àdírẹ́sì ibi tẹ́ ẹ wà.
Kó wá bá yín, wọ́n ní yẹn fẹ́ rape yín nínú ilé. Gbogbo information yẹn wọ́n ń gbé jáde. Ẹ lọ sọ́gọ̀ ọlọ́pàá, gbogbo yẹn bọ́ sórí social media. Ìjà tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín ẹ̀yin àti ìyá yẹn. Now, wọ́n náà fẹ́ fún yín lówó pẹ̀lú TNT, Yínká TNT, àwọn kan, àwọn yẹn lájẹ́ àǹkó. Ẹ máa rí pé gbogbo àwọn tó wà ní front front tí case yín tẹ́lẹ̀ nìyẹn, bọ́ gbogbo wọn já padà nù through àwọn ìwà kan tí wọ́n rí lọ́wọ́ yín. One, gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe, kì í ṣe pé wọ́n bá yín ṣe, but àwọn nǹkan kan wà tó máa ń piss àwọn èèyàn off níbi àìgbọ́ téèyàn kan mọ́ tí àìmú téèyàn mọ́ ti agídí inú àti agídí ọkàn. Now, wọ́n ní ìyá yẹn ń sọ nínú ọ̀rọ̀ yẹn pé wọ́n náà fẹ́ fún yín ní ọpọ́n account number. Ẹ dáhùn, ẹ dáhùn fún àmọ́ ọ̀sọ̀fà wípé ẹ tí ì fẹ́ fi account number sílẹ̀, torí wípé kí wọ́n bá ti sin Mohbad tán, ẹ fi account lẹ̀ pé owó kí lẹ fẹ́ máa gbà lọ́wọ́ àwọn èèyàn, ẹ lè máa fi account number lẹ̀. Ìyá yẹn dẹ̀ gbà torí pé àdéhùn ni láàrin ẹ̀yin àti ẹ̀. Ìyá yẹn ti wò pé káwọn fa account lẹ̀, ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ fi lẹ̀. Woman yẹn wá accept fún yín. Ẹsẹ̀ yín wá sẹ̀yìn bọ̀, ẹ wá padà lọ fa account lẹ́fẹ̀ẹ́ lómi, ẹ wá fa account lẹ́fẹ̀ẹ́ lómi. Ẹ tún wá sọ fún ìyá yẹn wípé account yẹn o, ìyá mi mọ́ bínú, account yẹn ní báyìí ló bí mi léèrè, mi mọ̀ pé ó fẹ́ gbé sórí social media, ó kàn bí mi ní pé òun fẹ́ fún mi ní nǹkan, èmi ò mọ̀ pé orí social media náà fẹ́ fi sí, ẹ dáríjì mí. But ìgbé náà tó bọ́ sórí social media, ó bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ yín, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ sí yín, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí yín wípé owó nìkan lẹ fẹ́. Gbogbo tẹ́yìn àti ìyá yẹn ti jọ sọ ní kọ̀kọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú ní gbangba, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àwọn nǹkan míì ní gbangba. Ìyẹn go down. Ẹ bọ́ sórí African TV, ìyẹn náà tún wá bá yín, ó lóun kú omi tó ń wà, ó wá bá yín sáì 70-30, ẹ̀yin ó gba 25, àwọn ó mú 70. Wọ́n láwọn gbé GoFundMe kalẹ̀, wọ́n fi ń gbowó lórúkọ Mohbad. GoFundMe tí wọ́n náà àrí, torí mo rí báwọn náà ṣe ń bú wọ́n sọ̀rọ̀ lórí GoFundMe tẹ́lẹ̀ ìtàn wà lẹ̀. Sáwọn náà ti gbà pé àwọn náà wà níbò tó ń sọ pé mi wá kan wà ní ẹ ó wà, ó ní power of attorney lọ́wọ́ ẹ mi wá ṣe kíní. Ṣé African TV kan ló kọ́ bẹ̀rẹ̀ case, kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́ máa fún yàn ní power tán nígbà tí yín náà bí bàbá Mohbad ṣe gbélé lọ́wọ́ nù ẹ̀yin náà, torí bàbá Mohbad máa ní kó tó lọ ṣe kíní kan báyìí, wọ́n á ní kán lọ bá ẹ̀yin náà. Ìyẹn African TV ni mo ń sọ. Kó tó lọ gbé ìgbésẹ̀ ẹyọ kan báyìí, wọ́n á ní ká kọ́kọ́ lọ bá yín náà. Torí pé èmi ò mọ kí ẹ bá ti wà pẹ̀lú èèyàn, kí wàá máa sọ pé dandandandan kí gbogbo èèyàn bá ti fẹ́ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, kó jẹ́ yìí ni wọ́n kọ́ lọ máa bá sọ̀rọ̀. So kí ló dé tẹ̀yin náà ṣe rí ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ nídìí ṣe nínú àwọn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ pẹ̀lú ti míì wá bàbá Mohbad, ẹ̀yin kan kẹ́ ẹ lọ sọ̀tọ̀ kẹ́dákẹ́, ó ti wà sí ọ̀kan ní ti náà rí. Torí mo rí bẹ́ẹ̀ ṣe ń para tẹ́ ẹ̀ kan sọ̀rọ̀, mo kàn ń wọ everybody pé ṣẹ́yìn náà ti gbẹ̀ pé nígbà tí náà bẹ́ẹ̀ ṣe ṣe náà ni wọ́n bá sọ̀rọ̀ kan, wọ́n ní kan lọ bá yín. Ẹgbẹ́ pé nǹkan tó fàjà lẹ́yìn àìtàn àwọn èèyàn kan nu pé báwo náà ṣe máa gbé power of attorney fún African Television pé kó fẹ́ sọ̀rọ̀, kí bàbá Mohbad fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ kó máa ní kó lọ kọ́ lọ máa bá ná. Kíní yẹn ti kọ́mọ̀ láàrin yín. Ẹ máa wá pé kán sọ pé ẹnu yín nìkan ti máa wá gbọ́ nǹkan. Òun náà ló tún ṣẹlẹ̀ lọ́wọ́ Múyìwá iná. Bẹ́ẹ̀ dẹ̀ ní tó bá jẹ́ pé irú power of attorney tán gbé fún yín, kẹ́ ẹ lò ní ọ̀nà tó tọ́, information gbúdọ̀ máa jáde ní everyday lórí case Mohbad. Ẹ need group kankan. We don't need any group. Ẹni tó bá lòun jẹ́ tó fún ní power of attorney, bírú mi wá yẹn tó fún ní power of attorney, ó gbúdọ̀ máa wá update wa níta ní every day níbi tó bá case débi tí case Mohbad dé. Kì í ṣe àwa la máa fi wàhálà wá mú information káàkiri, tàbí wọ́n ní tẹ́lẹ̀ omi à máa pa irọ́ tí ó máa parọ́. Anything tó bá ń lọ, ibo lẹ bá ṣe dé, kí ni lọ́ọ̀yà yín ṣe lénìí o, ohun tí lọ́ọ̀yà yín bá ṣe mí ìwà gbúdọ̀ bọ́ta kó wá fún àwọn èèyàn ní information. Kọ́ máa lo page bàbá Mohbad láti fi jáde. Bóyá fídíò ni ó ṣe ni o, bóyá record ni yóò kàn ṣe recording, yóò record voice. So voice tó bá record yẹn, ẹ̀yin èèyàn wa, kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà fún àwọn ọmọ wa fún kinní kan, ibi tá a bá ṣe dé ní ibi tí àwọn ìgbésẹ̀ kan tó kúkú ní, so that kẹ́ bá wa sọ fáwọn èèyàn, lọ́ọ̀yà wa sọ kan báyìí, a ti kọ lẹ́tà lọ síbi báyìí, nígbà tá a kúrò ní kóòtù lénìí, lẹ́yìn ìgbà tí kóòtù táwọn tó lọ sí kóòtù bá gbé information tí wọ́n jáde, ó yẹ kẹ́ni tó fún ní power of attorney tó jẹ́ spokesman fún bàbá Mohbad dẹ̀ tún gbọ́dọ̀ jáde nínú kóòtù. Kí bàbá Mohbad tó lọ sí kóòtù, bàbá Mohbad gbọ́dọ̀ sọ information. Lọ́ọ̀yà gbọ́dọ̀ fún ẹni tó pera ẹ̀ ní power of attorney, kó sọ fún ẹni tó jẹ́ agbẹnusọ fún bàbá, kó bọ́ta kó ṣe record. Record yẹn ní everybody tó wà lórí social media. Lẹ́yìn ìgbà tá a bá sọ tiwa tán, a tún wá play rẹ̀. Ńgbẹ́ ní kálukú bá play voice yẹn, a máa analyse ẹ̀ pé n tán sọ pé kù lé ní ni ọkàn àwọn èèyàn ó balẹ̀. Kì í ṣe pé gbà tẹ́ bá fẹ́ gbowó nìkan lẹ́ẹ̀mọ́ bọ́ta.
Ìgbà tẹ́ bá fẹ́ rán àwọn èèyàn níṣẹ́ lẹ́ẹ̀mọ̀ wọnú inbox wọn. Ẹni tí ẹ bá rí lórí social media láàrin ọjọ́ 3, 4, 5, tó dẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ abẹnugan tó ń sọ̀rọ̀ ní ojoojúmọ́, tó jẹ́ pé ẹ rí akitiyan rẹ̀ nínú justice, ẹ ní wọnú inbox rẹ̀ láyé kẹ́ ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni o, sálàáfíà lẹ́wà, kí ló dé tẹ̀ jáde? Rárá o. But tẹ́ bá rí ìgbà tẹ́ fẹ́ use lẹ́mọ̀ send rubbish sínú inbox, lẹ́ẹ̀máa ní pé kán lọ jáde, kán lọ sọ̀rọ̀ níbì kan. Èèyàn máa ń kí ẹ̀ fún yàn torí ọmọ tán ń jà fún ẹ̀yin lẹ pè lẹ́bí yín, ọmọ yín ni. Ṣùgbọ́n torí pé kó lè rí ìdájọ́ òdodo nínú justice tí àwọn èèyàn dẹ̀ ń jà yẹn, ẹ̀yin ẹ mọye tí ẹ ti rí, ẹ mọye ẹ̀bùn táwọn èèyàn ti fún yín, ẹ mọye love táwọn èèyàn ti fún yín, ìkórí pé àwọn èèyàn ti ready láti náà ti lẹ́yìn lókò pa. Ṣùgbọ́n àwọn èèyàn yìí ni wọ́n nílò ẹ̀wọ̀n lè lẹ́yìn lókò pa. Tẹ́ ẹ bá wá gbọ́ wọn láàrin ọjọ́ 2, 3, tẹ́ ẹ bá rẹ́ nìkan tó sọ, ẹ ní láti wọnú inbox wọn pé sálàáfíà lẹ wà. Èèyàn ò kì í wùwà pé kò kàn mí, kẹ̀kàn fẹ́ use àwọn èèyàn nìkan lẹ́ẹ̀ máa rí wọn. Ẹ wá múra yín, ẹ wá bára yín jà. One, ẹ gba lọ́ọ̀yà kínní, lọ́ọ̀yà àtàkọ́kọ́ tó kọ́kọ́ ń tẹ kọ́kọ́ ń lò, ẹ mú yẹn náà, ẹ lé yẹn lọ. Joseph àbí David ni ìyẹn náà sá lọ, ẹ ti lé yẹn dànù. Ìyẹn jẹ́jẹ́ báyìí ló lọ tó lọ sí kóòtù. Ẹ lé yẹn náà, ẹ sún sẹ́yìn, ẹ lé lọ. Tempra, thank you. Ẹ lé yẹn dànù, ẹ lé lọ, ẹ ní kò ẹ ìyẹn lọ dànù. Ẹ wá wá dúdú àwọn èèyàn tó ti wá sí sàkání lórí justice for Mohbad, ẹ wo iye èèyàn tó ti lọ sí náà, ẹ tún wà ní ojú kan náà bí omi adágún. Ẹ kàn ń pariwo lórí social media, ẹ kàn ń kígbe òṣì, ẹ kàn ń pariwo, everybody kàn ń jà kiri. Ẹ wo iye èèyàn tó èèyàn máa ń ronú ni. Ẹ wo iye èèyàn tó ti wá, tó ti súnmọ́ yín, tó ti sá lọ, àtẹ̀yí tó jẹ́ wípé wọ́n use táṣì rẹ̀ tún táwọn èèyàn expose ẹ̀ pé eléyìí fẹ́ fi yín jẹun ni o, eléyìí fẹ́ gbà yín ni o, tó dẹ̀ padà rí bẹ́ẹ̀ tó ti lọ. Oríyọmí náà wá, ó sún sẹ́yìn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà bẹ́ẹ̀. Ìjọ wo lè gbé fóònù báyìí tẹ́ ẹ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lórí fóònù pé bàbá mi, oṣù ọ̀sẹ̀ 10 tẹ́ ẹ mọ̀ sọ fún mi mà ti tó ọ̀sẹ̀ 10, oṣù ọ̀sẹ̀ 10 tẹ́ ẹ mọ̀ dá ó mà ti kọjá? Ǹjẹ́ bàbá Mohbad gan pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? We are just shouting. Ẹ kàn yín sọ ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ̀ ń bú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹlòmíà máa ṣépè fún ẹlòmíà, máa ló ti gbowó, ó ti wà compromise, ó ti ṣe kinní kan. Ṣé case Mohbad ní case àkọ́kọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe? Ṣé case Mohbad ní tàkọ́kọ́? Oríyọmí tó lóun ò ṣe mọ́, because of Falana ló fi lóun ò ṣe mọ́, because ẹni tó máa lò, lọ́ọ̀yà tó máa lò, tó lò lálàkọ́kọ́ fún Timothy Adégòkè, lọ́ọ̀yà yẹn ló support Wùmí. Kò ní ṣe, ó máa wọ excuse fún yín ni. Á lóun ò ṣe torí pé lọ́ọ̀yà tí ó lò náà nìyẹn, tó mọ̀ wípé ó bá ń ṣe case kan, ó ti ṣe láṣeyọrí, kò ní fẹ́ tó fẹ́ lọ ẹlòmíì mọ́, because kò sí ìjà láàrin òun àti bàbá Fálànà lẹ́yìn pé kó wá excuse fún yín, kó ra gbé jùlẹ̀. Abẹ́rò pé gbogbo lọ́ọ̀yà tó fẹ́ ṣe kò ní tiẹ̀ tí ó gbà. Tán bá parí case, àwọn náà ní percentage tiwọn tí wọ́n gbà, wọ́n níṣẹ́ tiwọn. Ohun tí wọ́n ṣe ni pé ẹ jẹ́ ká parí ná, ẹ jẹ́ ká parí ẹ̀. Tá bá ti wá ṣe ẹ̀hẹ́n, tó bá ti wá wu family kan fún wa nínú ẹ̀, wọ́n ní percentage tiwọn tí wọ́n gbà nínú ẹ̀ tán bá parí, tí ò ṣe nǹkan tí wọ́n fi ní wọ́n lára, because wọn kálukú wọn náà wo orúkọ, but because wọn ò lè fi àsìkò wọn sílẹ̀ kán lọ́fẹ̀ẹ́ láwọn fẹ́ ṣe nǹkan, but wọ́n á bá yín parí case yẹn, wọ́n á rí. Kì í ṣe pé kẹ̀kàn máa ná public fund, kẹ́ ẹ gbowó, kẹ́ ẹ mọ̀ ní accountability fún owó, kẹ́kàn máa náwó fà fà fà. Bí lóyà kan bá ṣe ní 10 million ló fẹ́ gbà, kẹ́ ẹ̀ dẹ̀ kó 10 million, kó lóun fẹ́ kọ lẹ́tà ẹ̀yọ̀ kan, kẹ́ ẹ máa san ní 2 million tẹ́lẹ̀ fún lẹ́tà lásán, kẹ́ ẹ máa fún yàn ní 2 million fún lẹ́tà lásán, kán wọ́n máa fi yín jẹun lórí case tó yẹ pé àwọn náà ń jà nítorí tiwọn, case tó yẹ pé yóò jẹ́ káwọn náà lórúkọ, torí kò sẹ́ni tó mọ̀ ìyá wọn tẹ́lẹ̀, wọ́n ti ń lórúkọ lórí ẹ̀. Kó yẹ pé kàn fẹ́ lọ mú lẹ́tà lọ bì kan, epo èlò lẹ fẹ́ rà dọ́hùn, kẹ́ máa gba 1 million, kẹ́ mọ́ ní ẹ̀mí àánú lójú, kẹ́ kàn máa gbà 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 gbà, torí pé ẹ ti wò páwọn èèyàn kúkú dáwó. Ẹ̀ ṣàánú àwọn èèyàn rárá. Àwọn tó dẹ̀ wà nílùú òyìnbó ni wọ́n ń ṣàánú yín nínú Nàìjíríà, pé kẹ́ mọ́ kúkú ìyà kan mọ́ mọ́ pa yín bí ẹ ń pẹran, kán mọ́ mọ́ fìdájọ́ yín lẹ̀ fún, kán kàn mọ́ pa yín tán, kán kàn mọ́ jùdájọ́ yín sí ẹ sábẹ́ bẹ́ẹ̀dì, kán mọ́ ju case yín, kán mọ́ ju fáìlì yín sí abẹ́ àga, kán lọ jókòó lé lórí mọ́lẹ̀, torí pé àwọn èèyàn ń dáwó fún yín. Bẹ́lẹ̀ bá ti ní 10 million ló gbà ọ ẹ fún, ok, mo kàn fẹ́ sit ní coroner inquest, máa gba 10 million fún kíni? Ìjọ wo ló ti ríru owó bẹ́ẹ̀ tó ti fọwọ́ bà? Ẹ̀yin náà ní ké o, ẹ̀yin èèyàn wa, ẹ bọ́ta, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri lórí show one from one place to another. Ẹ bẹ̀rẹ̀ sí ní gba owó lọ́wọ́ àwọn èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ pé káwọn èèyàn máa dáwọ́. GoFundMe yẹn, mo sọ fún ipá láti December náà ti open ẹ̀, December náà ti open ẹ̀. Wọ́n pè mí sínú group níjẹ́ tó ń kọ́ open ẹ̀, mo fún wọn jẹ́ńjọ́ náà ni. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ńbẹ̀ yẹn kò bá mi lára mu, torí tí n bá ní kí n sọ nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn, mi ò rí wọn nírẹ̀ tó yẹ pé kíní mo kàn rí wọn kí lérè tẹ́ fẹ́ máa sọ kíní lórí. Ṣé bẹ́ẹ̀ ni pé kò nídìí kí bàbá Mohbad ní lọ́ọ̀yà? Ẹ ti ní bàbá Mohbad táwọn kan láwọn fẹ́ gbà tí Bukky kọ́kọ́ lòun fẹ́ fún wọn ní lọ́ọ̀yà, adájọ́ wọn láwọn ò fẹ́, wọn ò fẹ́ lọ́ọ̀yà ti yẹn.
Àwọn kan náà tún láwọn fẹ́ gbé wọn, láwọn ò fẹ́ wọn ní Mr. Muyiwa ló sọ̀rọ̀ wípé ṣé bàbá Mohbad kò ṣe suspect náà? Kò nídìí lọ́ọ̀yà kankan. Bàbá Mohbad ò nídìí adájọ́, kò nídìí agbẹjọ́rò, kò nídìí anybody. Why tó wá délé ní lọ́ọ̀yà yẹn lẹ̀ wá tún sọ pé ẹ̀ẹ̀kan lọ gba lọ́ọ̀yà ẹ̀yìn lẹ́dọ̀ lọ wá lọ́ọ̀yà kan wá? Lọ́ọ̀yà tán lọ wá wá yẹn òun ni wọ́n ń complain lé lórí lẹ́nìí wípé ó ṣe kinní kan, kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, kò sí àwọn nǹkan tó yẹ kó ṣe, kò sí àwọn nǹkan tó yẹ kó ṣe, kò gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ẹ̀yin náà dẹ̀ rí different people ló ń complain. Lọ́ọ̀yà yín kan iná ló tún bọ́ta tó ní kò sí mark kankan lára Mohbad. Lọ́ọ̀yà yín kan iná ló bọ́ta tó ń fún àwọn anti-justice ní information lábẹ́lẹ̀. So yẹ kí lọ́ọ̀yà máa jáde? Lọ́ọ̀yà tí ò lè wá sí ọ̀dọ̀ àwọn tó ń jà fún yín bọ̀, tó ń lọ sí ọ̀dọ̀ ẹni tí ò jà fún yín láti máa lọ sọ̀rọ̀ statement yẹn lórí public. Lọ́ọ̀yà tó pé tó bá ní kán invite lásán wá sórí kínní, ẹni tẹ́ pé lọ́ọ̀yà ó kì kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa, ibo lẹ bá ṣe dé, kò ní wá lóhùn ò wá ni bọ̀ tó bèrè láti gba Ghana lọ lọ́dọ̀ àwọn tí wọ́n kan lẹ̀. Àwọn èèyàn ò jẹ́ fún Mohbad o, àwọn kan ṣe sóòsì wọn káàkiri ni, ṣùgbọ́n wọ́n lè lọ bẹ́ẹ̀ láti lọ máa mú lámbà tí ò yẹ kán múlẹ̀ tó lè ba case tó wà lẹ́jẹ̀. Ẹ tún wá sọ̀rọ̀ tán, ẹ máa ní ẹ ìyàwó wa ni. Ẹ ṣe mọ̀ wípé ẹ yòó kí lọ ilé ẹjọ́. Ẹ lẹ́ fẹ́ jà fún bàbá Mohbad, ẹ sọ pé kó gba ọmọ ní tipátipá, èyàn ò kí lọ ilé ẹjọ́ kó dé. Ṣé ẹ̀dẹ̀ fẹ́ gba justice? Àwọn tó ń sọrú statement yẹn fún yín, ẹ rò pé fẹ́ ní justice lé lórí? If care is not taken, tí ẹ bá sọ́ra, ẹ máa lose case yìí pẹ̀lú gbogbo tẹ́ ń ṣe yìí. Ẹ fẹ́ kí bàbá Mohbad ṣàṣọ pé òun ló lọ́mọ, ẹ kó ṣàgbà títẹ̀ ìwọ náà tí wọ́n bá ti gbowó jẹ, á máa gbowó yẹn fílẹ̀ lẹ̀, wọ́n máa gba public. Ó bá yẹ pé donation tí wọ́n gbà fún Wùmí, donation tí wọ́n gbà fún Wùmí, ok, ṣé òun lè fẹ́ fi sáìn gbà lọ́wọ́ àwọn èèyàn yìí? Mo ń béèrè lọ́wọ́ yín ni o, torí pé ń gba donation tàkọ́kọ́ táwọn Ìyábọ̀ Òjó gbà, GoFundMe tán gbà, ẹ̀yin náà wá fẹ́ fi tiyín náà gba tiyín so that kẹ́ lè close case, so that ẹ nídìí láti gba ìmọ̀ràn anybody. But ẹ bá ti kọ́wọn èèyàn bá wá padà pè é nínú inbox, ọ̀tọ̀ ní tẹ́ máa sọ fún wọn. First of all, nígbà tí ẹ gbé GoFundMe dé, tí àwọn èèyàn kan attack ẹ̀, bó ṣe lè pé kò sí tó kàn mí pẹ̀lú GoFundMe, mi ò ní interest inú anything, kò kàn mí. Bó bá wọ anybody kó fowó sí, tó bá wù wọ́n kó má fowó sí. I don't anything owó, mi ò fẹ́ mórúkọ mi, ìfẹ́ kórúkọ mi wà nù anything owó. I'm not interested. Bọ̀gbà tí owó yìí wà, tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ GoFundMe yìí, tí àwọn kan ń fà á, tí wọ́n ní kò sí tó jọ, mo rí woman Crunch Queen, òun ló jáde. Gbogbo yín mi wá yẹ ẹ̀ rí ọ̀rọ̀ sọ jáde lẹ́nu, ẹ mọ bí wọ́n ṣe analyse ọ̀rọ̀ tó máa yí àwọn èèyàn. Even you, èmi tó yẹ pé gbà ẹ tiẹ̀ ní nǹkan ṣẹlẹ̀ sí mi, you never ask of me pé kẹ́ bí mi lè pé báwo ni, báwo lára mi, báwo ni tó ṣe mí, kí ló ṣẹlẹ̀ sí mi. You never called me or ask me. Ẹ kàn send GoFundMe sí mi kí n lọ máa bá yín pé kémi jọ kí n bá yín polówó ẹ̀. Mo ní kí n gbogbo bush ní ti ẹ̀dá yín lò, ẹ dí pé mi ìdá yín lò, ẹ send ẹ̀ sínú inbox mi, mi ìdá yín lò pé kí ni máa bá yín polówó. Did you see me outside? People are looking for me and you are sending me GoFundMe. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Mo kàn wọ́n pé wẹ́ẹ́ kò kàn mí ni, because mi ò ní interest inú tí màá rẹ̀ ti ní interest, mi ní fèsì lé lórí, torí tí n bá fèsì lásìkò tí inú ń bí mi lọ́wọ́, ọ̀rọ̀ ẹnu mi ò da. Ẹlòmíà wọlé báyìí dẹ̀ kan orí mọ́ ògiri dànù. But mo máa ń watch ọ̀rọ̀ ẹnu mi sometimes, mo máa ń watch ọ̀rọ̀ ẹnu mi. Ẹni tó bá ń jà fún yín, you need to care for that person. Ẹni tí wọ́n bá ń wá, tí wọ́n bá ń jà fún yín, tẹ̀dẹ̀ rí pé ó lórúkọ láàrin àwọn tó ń jà fún yín, tí nǹkan bá ṣe tàbí tẹ̀ bá rẹ́ nìyẹn láàrin ọjọ́ 2 3, ẹ try láti máa wọ inú inbox wọn pé kí ló ṣẹlẹ̀, àárín yín, ìyá wa, bàbá wa, kí ló dé, uncle mi, sálàáfíà lẹ́wà? Torí ẹ pé èyí náà fún ní power of attorney, kì í ṣe pé kẹ̀kàn jókòó kalẹ̀ lásán kẹ́ máa wòran kán máa ní nǹkan ṣe lágbájá, nǹkan ṣe tàmẹ̀dù. How many of you tẹ́ ẹ pé Westo lórí fóònù? Ṣe ẹ pé Westo? But àwọn tó jẹ́ pé kànjẹ́ kí ní nìkan náà kàn bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ ti ẹ̀ béèrè gan lọ́wọ́ wọn? Ǹjẹ́ yìí gan kẹ́ àti ràn yàn lọ sọ́dọ̀ àrífà? Ǹjẹ́ yìí gan kalẹ̀ dídì gbégbèsè ẹgbẹ́ yàn ẹ lọ wo àrífà níbi tó wà pé ẹ tiẹ̀ bá mi lọ yọjú wo bí bọ̀bọ̀ yẹn ṣe wà, tàbí kẹ́ ẹ pè lórí fóònù fúnra yín, kẹ́ ẹ wò bóyá fóònù ẹ máa lọ, kẹ́ ẹ pè. Ṣùgbọ́n àwọn èèyàn kan náà máa wá sẹ̀ máa fún yín ní information. You don't have to do that. Ẹ máa kí ẹ fáwọn èèyàn tó máa ń jà fún yín. Anybody tó bá ń pariwo, ẹ jẹ́ kán kí ẹ fún yín. Ẹ lè rí information sọ nípa owó àwọn èèyàn láwọn ò dá. Bọ̀gbà tí woman yẹn jáde ní ìjọ náà, woman yẹn jáde lọ́dọ̀ lẹ́ńchìsì ni woman yẹn ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí woman yẹn sọ níjọ́ náà, ó gé ní ẹsẹsẹ tó ń pariwo tó pé ọ̀nà fún ẹ̀gán fẹ́ lè ha tó rojọ́ rojọ́ gbà tẹ́ ẹ ti ń pariwo táwọn tó ní èrò ńlá, èrò púpọ̀ tán láwọn ti ń sọ̀tàn báyìí polówó sí wọ́n ní owó wọnú account yẹn. Bọ̀gbà táwọn woman yẹn bẹ̀rẹ̀ sí ní lọ from one place to another, tó bẹ̀rẹ̀ sí ní analyse ọ̀rọ̀ ẹ̀, afẹ́ gba lọ́ọ̀yà kan tó lóun fi ọwọ́ sọ̀yà tí ẹni tí Ara tí mo máa ń sọ fún yín nìyẹn. Ẹ má máa fọwọ́ yín sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá mọ̀. Ẹ má sọ pé torí wípé ẹni yẹn, wọ́n ti forúkọ yín sí inú nǹkan, torí pé orúkọ yín ti wà ń bẹ̀, àbẹ́yìn gangan ti wà nínú inú meeting yẹn, wọ́n pè é síbẹ̀, wọ́n dẹ̀ fún yín láyè láti sọ̀rọ̀, kẹ́ ẹ ti wá believe pé ohun tó ẹ̀ òótọ́ ọ̀rọ̀ ní nǹkan yẹn. Bọ̀tú nǹkan yẹn bá wá dàrú, ẹ wà máa sọ wípé ẹ wà máa sọ wípé ẹ ń pẹ́pẹ́ sí o, ẹ kinní kan mi ò ṣe mọ́. Ẹ ṣe kíni mọ́? Ẹ mọ iye àwọn èèyàn tẹ́ ẹ convince pé kí wọ́n dáwọ́ sínú GoFundMe yẹn, pé ẹ máa fún wọn ní accountability? Ṣé ẹ mọ iye èèyàn tẹ́ pé ẹ lọ kí àwọn èèyàn ò fẹ́ dáwọ́ síbẹ̀, but ẹ convince ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ènìyàn? Ó sú àwọn èèyàn láti máa dáwó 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 tí ò ní nítumọ̀, but ẹ convince wọn, wọ́n dẹ̀ wá bá yín dáwọ́ sínú ẹ̀ tán, wọ́n wá fowó sínú ẹ̀ tán, nǹkan kan wá ṣẹlẹ̀ láàrin yín, ẹ ti sáré bọ́ta pò, ẹ sáré rojọ́. Ohun tó ṣẹlẹ̀ láàrin yín gan, ẹ kọ́kọ́ sọ síwájú. Ẹ kàn ní ẹ GoFundMe yẹn o, kán mọ́ béèrè accountability rẹ̀ lọ́wọ́ yín mọ́. Ní kí ni ọwọ́ yín láti béèrè? Torí ẹ̀yin lẹ fún àwọn èèyàn ní ọkàn balẹ̀ pé tẹ́ni tí bá ṣẹlẹ̀, ọwọ́ yín ni ó ti wá. Ohun tó bá ṣẹlẹ̀ nínú meeting yín, nínú group yín, lẹ máa sọ jáde. Mo gbọ́ náà pọ́n láwọn kan tó ń jà, páwọn kan tó wá padà wá, bàbá Mohbad ẹ, Mr Muyiwa ní pé àwọn yẹn náà wọ́n tún wọ́n go ahead. Mo wá gbọ́ táwọn kan náà, Mr Muyiwa ò fẹ́ bẹ́ẹ̀ nìkan jà, ẹ kò fẹ́. Irú ọ̀rọ̀ òpònú lèmi rí yẹn, sọ̀rọ̀ dídìrìn. Ẹni tí ò mọ̀ ń pa nǹkan tẹ́ ẹ ṣe, àwọn tí ò mọ̀ ń pa rẹ̀, tí wọ́n engage sí tẹ́ ẹ ṣe tẹ̀tẹ̀lẹ̀, àwọn tó wọ́n ń já káàkiri káàkiri, tó yẹ pé wọ́n jẹ́ kí wọ́n kówó láàrin ọjọ́ mélòó tí woman yẹn, táwọn woman yẹn tó bẹ̀rẹ̀ sí ní lọ kiri, tó bẹ̀rẹ̀ sí ní polówó GoFundMe yẹn. Ṣé èrò pé rò tẹ́ ẹ nílẹ̀ fi lẹ àwọn tẹ́ ẹ believe nínú wọn lẹ́rù pọ́n báyìí ṣe? Àwọn woman yẹn tí wọ́n lọ kiri lórí TikTok káàkiri káàkiri káàkiri, tó ń ṣe rẹ̀ kiri ni, àwọn náà jẹ́ kí wọ́n fi owó sínú ọ̀rọ̀ yẹn, because the way àgbékalẹ̀, kì í ṣe pé ẹyẹ yomi, ẹ jọ̀ọ́, ẹ fi ẹ kàn believe mi tí ẹ mọ̀ mí, ṣe rí owó yẹn ọmọ no. Ẹni tó bá analyse ní tẹ́ ẹ fẹ́ fi ṣe crunch queen, mo gbé fún woman yẹn, ó analyse rẹ̀, ó sọ nípele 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 nípele, àwọn èèyàn dẹ̀ understand. So wáyé kẹ́ máa yẹ̀yẹ́ irú àwọn yẹn. Tí ẹni tí bá ṣẹlẹ̀ láàrin yín, ẹ máa kọ́kọ́ calm wọn down ni. Kì í ṣe pé ẹ tẹ́ bá fẹ́ lu ẹ lu àwa lálẹ́ bí wà, ẹ tẹ́ bá fẹ́ lu ẹ lọ. You don't have to do that. You don't have to. You don't have to do that for them, because they are the one that convince people. They are the one that change people's mind, because they don't want to donate in that GoFundMe. And you don't have to yẹ̀yẹ́ anybody on social media and be saying they are their family, àwọn náà lẹ́bí wọn. N tó bá wù wọ́n náà lè ṣe. Ewo làbúrò kó group àwọn tí wọ́n ń polówó òkè, ẹ wá tún wá lọ káwọn míì wá, ẹ wá lẹ̀ fún wọn ní power of attorney, káwọn yẹn náà tún máa lọ ṣe. Ẹ ti ṣe kinní kan. Irú bullshit wo nìyẹn? Ẹ wá ní ẹ tẹ́lẹ̀ bá dé, ẹ Mr Muyiwa ò fẹ́ bẹ́ẹ̀ nìkan jà, ẹ kò fẹ́ ní mistake lọ́wọ́ ẹ. Rọ́bọ̀ òpònú nìyẹn lórí justice yìí. Ìyẹn mi pé táwọn ọ̀tá, àwọn tó jẹ́ pé wọn kàn lè fẹ́ nǹkan kan ṣe tán náà bá tún dé, wọn ò nìkan máa lọ. Àwọn nǹkan wà téèyàn máa accept, àwọn nǹkan wà tó need láti accept. Nígbà tí àwọn yẹn dé síwájú yín, tí wọ́n wá bá yín pé àwọn náà tó fẹ́ ṣe nǹkan báyìí, àwọn kó group kan báyìí jọ, tẹ́ wá ní òkè, ẹ fọwọ́ sí kan máa lọ ṣe. Ẹ rí i pé ọ̀rọ̀ yín ò mọ́pọlọ dání, kò mú làákàyè wá. Báwo lè ṣe máa fún yàn ní agbára agbára kí gan ni gbogbo ẹ ó yẹ ìwọ náà lọ máa ṣe? Ẹ kàn ń da case yìí rú, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn lójútùú. Ẹ ń fi ìjà, ẹ ń fi divide and rule, ẹ kàn fi ń da case tó wà lẹ́rú. Ẹ wá ń ṣe báyìí, ẹ wá ń ṣe bálabàlà bàlà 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 bàlà. That is rubbish. Rubbish lẹ́ ń ṣe. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín. Rádaràda, ẹ bá ń gbọ́ rádaràda, ràdánsìn ó ní nǹkan tẹ́ ẹ̀ ṣe. Torí tí ẹ bá wú, tẹ́ ẹ bá ṣe nǹkan tí Ọlọ́run fẹ́, á rí justice. But tẹ́ ẹ bá ń ṣe báyìí lọ, á ní rí. Torí àwọn alámí gan fi máa wọ àárín yín. Tẹ́sí mọ́ ní kan mọ́ go ahead nìyẹn. Ẹ wà máa dé tẹ̀tẹ̀, ẹ wà máa ní ẹ ṣe wọn pé Mr Muyiwa ẹ kò fẹ́ ṣe lágbájá, kò fẹ́ ṣe. Bó bá fẹ́ ṣèyàn, kò ṣẹ̀yàn. Ṣé gbogbo èèyàn tó bá wá wájú èèyàn lèèyàn máa accept ni? Ṣé Mr Muyiwa mọ anybody nínú wọn? Àwọn tẹ́ ẹ̀ rojú wọn, tẹ́ ẹ̀ rí wọn rí, tó ẹ pórí fóònù lẹ̀ tí ń sọ̀rọ̀. Wọ́n á kàn máa mú information, wọ́n máa dàrú, wọ́n máa fi ìjà ìjà ìjà, wọ́n máa fi dá case rú. Wọ́n fún yín ní power of attorney pé ẹnu ilẹ̀ tí wọ́n máa fáwọn èèyàn ní information. So wáyé kí wọ́n wá fún yín ní advice kẹ́yìn náà máa gbọ́. Bẹ́ẹ̀ anybody bá advice yín, ẹ ní gbà. Mo ní wọn ò fẹ́ Odùmọ̀ṣù mọ́. Ẹlẹ́ẹ̀ ti gba lọ́ọ̀yà mi. Èwo tí wọ́n làbùrọ̀ tún jẹ́ kí Odùmọ̀ṣù dé, kẹ́tún máa fún, kẹ́tún ní pé wọ́n tún fẹ́ máa gba 2 million fún lẹ́tà kan. Why? Ẹ ti ń fẹ́ nìkan lówó. Ṣé ẹ ti gbàgbé bẹ́ẹ̀ bá ń ṣe owó public fund yánmọ̀yánmọ́, kò make sense?
Ẹlẹ́ẹ̀ ti gbẹ nìkan, ẹ ní láti jẹ́ kẹ́ni tó wà bẹ́ẹ̀ tẹ́ bá lẹ̀ fẹ́ ni tó wà bẹ́ẹ̀ mẹ́ẹ̀fẹ́ mọ́ náà nìyẹn. Ìwà àìnísùúrù yín náà dẹ̀ ló kọ́ sí yín débi tó dé tẹ́délé ní níbi àìnísùúrù, níbi àìní àròjinlẹ̀, níbi tú ẹ̀ tẹ́ ẹ ti máa ń wà too emotional lórí nǹkan. Bẹ́ẹ̀ ṣe ń sunkún kiri ńgbà yẹn náà nìyẹn. Ẹ fẹ́ lọ, ẹ fẹ́ lẹ́yà yẹn, ẹ fẹ́ ṣe kinní kan, ẹ fẹ́ David mọ́. David ti wà pẹ̀lú wọn tipẹ́. Ẹ yẹ̀yẹ́ David náà bẹ́ẹ̀ ṣe lé lọ́nu. Bẹ́ẹ̀ ń tẹ́ ṣe fún David yẹn, ọ ní ọ̀rẹ́ tá a fi sókè fún ya, tá a fi sájà fún yàlé, tá a fi sájà fún kinní kan, ọ̀rẹ́ tá a fi nà yálé ó ń bẹ lájà fún yàwó. Ọ̀rẹ́ tẹ́ fi na David lẹ́ tó fi na lẹ́ fi na Odùmọ̀ṣù lẹ́ni níbi àìnísùúrù yín, because ẹ kí farabalẹ̀ kẹ́ ẹ wo èèyàn tó jó lóòótọ́, kẹ́ ẹ wo ẹni tó lè gbé yín délẹ̀ lérí, kẹ́ ẹ wo pé ṣẹ́ni yìí, ṣé tá a bá ń lo ẹni yìí, ṣá máa mú délẹ̀ lérí. Ẹ mú lọ́ọ̀yà tí ò sí ní Nàìjíríà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ lóyìn lọ́tọ̀dọ̀, ẹ sọ fún pé kò fún wa ní ẹni tó ń gbé Nàìjíríà tó dẹ̀ ní chamber, ẹni tó ní chamber tó bá já tó ẹ pé àwọn gangan ní chamber. Ok, we introduce wa. Kì í ṣe pé yóò wà níbi tó wà, yóò máa lu ọmọ rẹ̀ ní Nàìjíríà, ibi tí ò sí chamber. Kí nìyẹn? Lọ́ọ̀yà tí ò ní chamber, lọ́ọ̀yà tí ò ní àdírẹ́sì, tó yẹ pé wọ́n máa fẹ́ kọ nǹkan sáwọn. Ṣé ọmọ kékeré yẹn tó jọ ọmọ wọn yẹn, Mọ̀sún, ṣó lè compete pẹ̀lú àwọn Fálànà? Question ni mo béèrè lọ́wọ́ yìí. Ṣó lè compete pẹ̀lú àwọn Fálànà tán ní chamber tán tó pọ̀? Èèyàn kan ṣoṣo láàrin èèyàn bíi 10 tí wọ́n bá mọ tán rẹ́ẹ̀kì ẹ̀ sápá rẹ̀ gùn ní jábọ́. Ṣé bàbá rẹ̀ ń bẹ Nàìjíríà? Ṣé Odùmọ̀ṣù ń gbénu Nàìjíríà? Bọ̀tẹ́ ẹ fi common sense sí nǹkan tẹ́ ń ṣe. Mi ní lady yẹn no try tó ló try best tiẹ̀ níbi tó lè ṣe, but irú iṣẹ́ yẹn kì í ṣe àwọn èèyàn, àwọn alágbára, àwọn tó wà di case yẹn, kì í ṣe irú ọmọ yẹn ló lè handle rẹ̀. Kì í ṣe ordinary lawyer ló máa handle case yẹn, because ẹ̀yin fojú èèyàn lásán wo ni. Kì í ṣe Wùmí ló ń ṣiṣẹ́. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn is not only Wùmí. Ẹ bá wà wá, ẹ like ẹ, tó bá wù yẹn mọ́ like ẹ, tó bá wù yẹn share, tó bá wù yẹn mọ́ share. Hùhù kò káyé tèmi. Ẹni bá ń sòótọ́ rò kí lẹ́ni kò dẹ̀ káyé lọ́dọ̀ tèmi, kò sí ní tó kàn mí. So therefore, ṣé ń gbọ́ mi, ẹ̀yin tèmi tẹ́jọ́ lọ́gbọ́n yìí olóye? Wùmí tẹ̀ ń wò yẹn kọ́ ló ní case. Tó bá jọ ordinary Wùmí, màá ní kí Mosúnmọ́lá handle ẹ̀, but àwọn tó ju Wùmí lọ, àwọn tó ní agbára, àwọn tí ò fẹ́ go down pẹ̀lú Wùmí, àwọn tí wọn ò fẹ́ ṣẹ̀wọ̀n mọ́ pẹ̀lú Wùmí, ẹ rò wípé tí case yẹn bá lọ bẹ̀, wọn ò ní padà tún Sami. Tó bá pé wọn kalẹ̀ rídìí fẹ́ ṣẹjọ́, wọn ò gbé Sam Larry fáàtì lẹ́gbọ́. Wọ́n máa gbé Sam Larry for bullying that boy to put him in depression. Wọ́n sì máa gbé. So ẹ wá rò pé Sam Larry àwa gbà fún yín? Kò ní ò ní gbà, torí kò ní fẹ́ kẹ́, torí ó mọ̀ wípé tí justice bá wáyé, tán bá mú Wùmí, Wùmí náà fẹ́ ka àwọn èèyàn tán ti bully Mohbad, àwọn míì gan tó pé tó ti ṣe nǹkan fún, tó pé àti ẹ̀ tí rí wọn ta, Wùmí á kà wọ́n. Àwọn alágbára kan wà, àbírú àwọn petition tí wọ́n kọ. Ẹ wo gbogbo àwọn tó wà nù petition yẹn tí wọ́n bully Mohbad, tí wọ́n bà nǹkan jẹ́, tí ọmọ yẹn kọ sínú petition. Ṣé ọba fúnra rẹ̀ yóò gbà pé kẹ́ rí justice? Tó bá pé ìjọba fẹ́ ṣiṣẹ́, ó fẹ́ ṣiṣẹ́ yẹn, kì í sọ ọlọ́pàá ní ó jáde tí ó mọ ní ọba ò mọ̀ kankan nípa bully tí wọ́n lo orúkọ ẹ̀ láti fi bully Mohbad. I'm not saying ọba ló pa Mohbad, but for bully tán lo ọba, tán lo orúkọ ọba láti sọ wípé èyí láìpẹ́ láì jìnnà wọ́n máa pa òun. Kò dẹ̀ tí ju bíi 2 months ní àfúrẹ́ lọ, wọ́n dẹ̀ padà pa ọmọ yẹn. Ọlọ́pàá ló wá bọ́ta, ló wá ní ẹ ó sọ pé òun ò mọ̀ kankan nípa rẹ̀. Ẹni tó ṣe gangan ò bọ́ta, ọlọ́pàá ló wá bọ́ta tó ń sọ̀rọ̀ fún social media pé ọba ò mọ nǹkan kan, ẹ kò ṣe kinní kan. Wáyé tó jẹ́ kọ́ba bọ́ta nígbà kan tó pa ọmọ yẹn? Kí ló tí ọba ò sọ̀rọ̀ kẹ́sọ̀ pé ọba ò mọ nǹkan kan? Wọ́n wá pọ̀ ọmọ tẹ́ lọ́ba ò mọ nǹkan kan. Àwọn tó tún wá nà tán wà mẹ́tàn lọ òkè tọ́bọ̀ bá mọ nǹkan, àwọn tó lórúkọ ọba, wáyé tẹ́ ẹ̀ kó wọn kán sì wà ń bẹ̀. Ẹ kàn fi wọ́n sọ́wọ́ oṣù bíi mélòó kan, wọ́n dẹ̀ jáde, wọ́n ti parí nù. Wọn gbúdọ̀ jáde. Wọ́n wá ń ṣe falafolo nígboro, falafolo, falafolo náà ń ṣe, náà fẹ́ rí kiri bí orí ejòlá. Ṣerú àwọn yẹn náà fẹ́, ẹ rò pé àwọn yẹn náà fẹ́ kí justice wáyé? Wọn ò ní fẹ́. Ẹni tí ò fẹ́ go down ò ní lọ. Àbẹ̀rò pé àwọn ìyàwó tí wọ́n náà gbà pọ̀ kọ́kọ́ wọn sẹ́wọ̀n, àbáwọn míì gan tán jọ ní issue tó yẹ pé àwọn gan mọ̀ ń pa nǹkan ẹ̀. Ẹrù ṣé gbogbo irú àwọn Davido, ah, sorry, àwọn Cubana tán gbọ́mọ lọ sí show, ẹ rò pé àwọn náà ò ní ní case? Tó bá yẹ pé ọlọ́pàá fẹ́ ṣe, tó bá yẹ pé bí ọlọ́pàá ṣe ka case yẹn lọ, bó ṣe kà á, bó ṣe ru ẹjọ́ yẹn wípé ok, káwá assume pé bí ọlọ́pàá ṣe rojọ́ pé wọ́n lọ ẹ, wọ́n dé show, ìgbà tán kúrò ńbẹ̀, ìjà wá ṣẹlẹ̀ láàrin wọn. Nígbà tí ìjà sọ fẹ́ punch Prime Boy, ó wá punch glass ẹ, ọwọ́ rẹ̀ kàn ṣèṣe ni Mohbad bá ń bleed profusely.
Ó ń bleed profusely, profusely ló ń bleed yìí. Wọ́n dẹ̀ gbé ẹ̀jẹ̀ yẹn lọlé. Àwọn so promoter, àbí kí náà ń pè wọ́n, àwọn Jojo Bitter, General Bitter, Cubana Priest, the Zlatan, Seun Kuti and co, gbogbo wọn tí wọ́n gbọ́mọ yẹn lọ show. So pẹ̀lú bó ṣe ń bleed profusely yẹn, wọ́n wá lọ deliver rẹ̀ sílé, wọ́n gbé ya hospital, wọ́n gbé àwọn náà. Ìyẹn mì pé àwọn yẹn wọ́n ti sòótọ́rọ̀ fún un pé Mohbad ò jà ní show, Ìmọ́lẹ̀ ò ṣe léṣe ní show. Kò lè possible kéèyàn ṣe léṣe kó máa dẹ̀jẹ̀ wàwàwà báwọn, kí Cubana wá gbé lọ lé, kí Zlatan kó wá nínú ilé ló kàn, kó mọ̀ gbé yà hospital, Seun Kuti kó wá ní rárá o, kò tiẹ̀ wá ní sí first aid tí wọ́n bọ̀kọ́ wá fi clean rẹ̀ níbi ojú show yẹn náà, tàbí tí wọ́n gbé yẹn hospital tó wá ní Kòròdú yẹn, tó wá jẹ́ wípé ilé ni Cubana ní pé kán lọ já sí mọ́tò tí wọ́n yá, á wá nílé ni kán lọ já sí. Ìyẹn mi pé there is nothing like a fighting blood. Ìjà láàrin òun àti ìyàwó rẹ̀ ni, kò sí jà pé bóyá òun àti Prime àbó ṣe léṣe àti show yẹn ló ti ń dẹ̀jẹ̀, bìkọ́ tó bá jẹ́ bọ́lọ́pàá ṣe sọ, wọ́n kó gbogbo àwọn yẹn náà bọ̀tán ti mọ̀ ọ́ tọ́ wọn, because wọn ò fẹ́ kó wáyé. Why tí ọlọ́pàá ò ti arrest Wùmí? Mo gbọ́ tẹ́nìkan sọ̀rọ̀ òpònú lórí show ẹnìkan láìpẹ́ tó ní wí tán bí question alọ́pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti wà lórí show, tẹ́ bá ti wà lórí show, ṣé ń gbọ́ mi? Ẹ mọ bọ́n ṣe ń rojọ́, mo rojọ́ pa yín. Dìdìrìn yẹn ń sọ̀rọ̀ ńbẹ̀ pé Ìmọ́lẹ̀ o, wípé àwọn kan sọ pé ó kú sínú ilé, wípé ṣe máa sọ pé ó kú sínú ilé, kí ni evidence ẹ̀? Tó bá lẹ́fídẹ́ǹsì yẹn, mo lọ sí hospital, police station, sẹ́pọ̀ ọlọ́pàá tẹ́ ti lò lẹ́ sọlọ́pàá tó yẹ pé ẹ̀yin náà ń ṣiṣẹ́ fún. Mo rí mú ìwá wípé lóun ti fẹ́ máa, àwọn tí ń arrest àwọn èèyàn báyìí, àyìn tẹ̀lé evidence kan máa arrest yín lọ. Ṣùgbọ́n gbà ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ ní court, Àdúrà dárúkọ pé òun àti Wùmí yan jọ jà nulẹ̀, wọ́n jà ní sòwọ́n tó ń jà délé. Spending ti sọ tiẹ̀ wípé wọ́n jà, ìyẹn mi pa àwọn ẹlẹ́rìí. Kí ló tẹ̀ wá lọ arrest Wùmí? Bẹ́ẹ̀ sì arrest Prime Boy tẹ̀ jù sínú ẹ̀wọ̀n oṣù 3, wẹ́tẹ̀yìn náà lọ gbé Wùmí pé Wùmí lẹ́ni tó bá jà. Ṣùgbọ́n àwọn míì tán wá ń sọ̀rọ̀ wípé Wùmí ló yẹ kẹ́ ẹ gbé, àwọn èèyàn lẹ́wà lẹ́ fẹ́ máa kó. Ẹ ti gbàgbé pé jọ́ kan báyẹn ẹ̀yin náà máa jáde láyé. Àbẹ́ ẹ ti rò pé ẹ̀ ní kú mọ́? Ẹ ti rò pé ẹ̀ ní kú mọ́ àbí? Ẹ̀yin náà máa kú jọ́ kan. So àwa tá wa là ń jà yìí, àwa jókòó ká ronú ara wa. Ọ̀rọ̀ kékeré bá ṣẹlẹ̀ báyìí, ẹ ti sáré fò síta pò, ẹ sáré lè máa tú àṣírí, ẹ sáré lè máa sọ̀rọ̀, ẹ sáré lè máa ṣe kinní kan. Ẹ ní farabalẹ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tó lé, àwọn àsìkò kan wà tó ní àyè. Wọ́n máa sọ pé àyè wà, ní ọ̀rọ̀ wà kò sáyè, àyè sì wà kò sọ̀rọ̀. Àwọn àsìkò kan wà tó yẹ pé tó o bá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ lásìkò yẹn, ayé àfẹ́tí gbogbo ilé, gbogbo àṣírí tẹ́ ti ń gbé síta látijọ́ ẹ̀, gbogbo information nípa Láṣọdé, wọ́n jọ sínú pósí, wọ́n gba nǹkan lọ́wọ́ ara wọn lójú ọ̀nà tán fi sínú ọ̀nà lọ́jọ́ sínú pósí. Ìwùmí sọ̀rọ̀ pé òun fẹ́ protect ọkọ ni lòun fi ju aṣọ síbẹ̀. Ó ti mọ̀ pé kọ́lọ́mí wà mẹ́yẹn rọ́ ló wà mẹ́. Ó purọ́ pò ń dáná, Spending ní kò dáná. Oríṣiríṣi mẹ́ni àṣírí ló ti tú jáde tá a ti wú jáde fún yín. Ààrẹ jẹ́ gbogbo ẹ̀ bọ́n ṣe ṣe mọ́tò tán náà fi gbé Mohbad, wọn fi mọ́tò gbé. Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn, kì í ṣe mọ́tò neighbor ni wọ́n fi gbé. Many many àṣírí, mark tó wà níbi apá ẹ̀, mark ti wà lára ẹ̀ tẹ́lẹ̀. Oríṣiríṣi àṣírí. Níjọ́ tí wọ́n lọ sílé wọn, Wùmí la rí lẹ́yìn ìyá Mohbad tó ń sọ̀rọ̀ fún ìyá Mohbad lọ́wọ́, but àwọn òpònú kan sì dúró, wọ́n ní kì í ṣe Wùmí, torí wípé torí ìgbà náà wú bẹ́ẹ̀. Bá wo fọ́tò ìgbà tí Wùmí wà ní police tó lọ sí court, ẹ lọ wo bó ṣe wú ń bẹ̀ yẹn bí òkú ìbànújẹ́. Ẹ tún wá lọ wo fídíò yẹn, that is the same person, Wùmí náà ni, bó ṣe múra ni. But ẹ̀yin kan sì ń defend pé kì í ṣe Wùmí, torí pé làkàyè lòmíì ń lọ, làkàyè lòmíì ti jàn, ọpọlọ ẹlòmíì ò pé. Ẹ mọ̀ tún yàtọ̀ sósì tán bá ń sọ ẹ máa wí bí òun náà fi máa ń gbé yín tíràbáyé. Wọ́n ti rí i pé múgùn níyín nínú Nàìjíríà. Tẹ bá dẹ̀ ń bá báyìí lọ, àti rí ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè yẹn, ó máa mẹ́hẹ̀, torí wọn lè máa lò yín láti máa fi ba case jẹ́. Wọ́n ń pariwo. N tó tiẹ̀ wá sú mi jù láyé ni pé láti ọjọ́ tí gbogbo àgbáyé, gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà, gbogbo àwọn senator nkankan, wọ́n gbọ́ bí wọ́n ṣe máa ń pe bàbá Mohbad ní olè. Wọ́n gbọ́ bí gbogbo àwọn social media, àwọn anti justice tí wọ́n ń jẹ́ náà, wọ́n ń jà fún Mohbad, tó ń jà fún Wùmí, wọ́n ṣe máa ń pariwo lé bàbá Mohbad lọ́wọ́. Wọ́n rí Gistlover bó ṣe ń fojú bàbá Mohbad rí, tí wọ́n mọ̀ pé ní olè, tí gbogbo wọn ń blog rẹ̀. Anybody, wọn ò káàánú bàbá Mohbad. Wọ́n dẹ̀ máa rí Wùmí, bí Wùmí ṣe ń ṣe èpè fún gbogbo, bí Wùmí ṣe ń bú bàbá ọkọ rẹ̀, bó ṣe ń sọ̀rọ̀ sí bàbá ọkọ rẹ̀, bó ṣe ń fún un lépè lórí, tó dẹ̀ jẹ́ pé àwọn fúnra wọn mọ̀ wípé bàbá Mohbad ò sí nínú ilé nígbà tí ọmọ yẹn kú.
Èdè tó gbọ́ ní kóòtù tí Wùmí fẹnu ara rẹ̀ sọ, torí mo rá àwọn senator kan tán sẹ̀kẹ́ pọ̀pọ̀pọ̀ bí èbè tùràrí báyìí, tí wọ́n láwọn wà ní TVC News, tí wọ́n sọ̀rọ̀ ẹ, wọ́n ti gbógun ti Wùmí. Ẹ wo bọ́mọ yẹn ṣe rù. Wùmí yóò rù o. 100 wèrè náà fi ya fọ́tò fún jọ náà. Ẹ lọ wò ní ó kọ̀la tó máa ya, tó máa lọ, tó máa ṣe ọjọ́ bí ọmọ. Ẹ lọ wo bó ṣe tóbi tó mi tó ti gbọ́ ọmọ dání tó wọṣọ Mohbad báyìí, white. Ẹ lọ wò bó ṣe tóbi. Ìjọ́ kejì tó lọ sí church pẹ̀lú ìyá Mohbad ní Sunday, ẹ lọ wo bó ṣe kún pọ́pọ́pọ́ bí ẹrù bàrújẹ́, bó ṣe kún bí àmàlà àfà bí tèmi bí ó kún lẹ̀kún náà bí ẹran gífà ni. But 100 náà fi ya fọ́tò fún pé torí pé kẹ́lẹ̀ sọ pé ó ti rù bẹ̀lẹ̀ tàṣe kó rù. Ó mọ̀ mọ̀ sàbẹ̀ báyìí, ó rè tẹ̀rí báyìí, kéèyàn fẹ́ ya fọ́tò kó wá lọ́gbọ́n sẹ́mi ẹ tí lé gungun ó máa yọ ni. Wùmí ò rù mí kankan, ṣùgbọ́n ẹ̀yin yóò rò, àwọn yìí ò rò ó wípé pé tí wọ́n ń ṣe fún bàbá Mohbad yẹn pọ̀. Ìkankan nínú wọn, kò sí anybody nínú àwọn èèyàn tá à ń sọ yìí, kò sí ẹnì kankan nínú wọn tó tiẹ̀ ronú wípé ah, n táwọn ń ṣe fún bàbá Mohbad yìí ò dáa. Kò wá sí senator kankan. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn, àwọn tó ń jà fún yín, ìkankan nínú wọn, àwọn ọlọ́pàá yẹn ò rí pé ọ̀rọ̀ tí Wùmí ń sọ, bó ṣe ń sọ̀rọ̀ burúkú sí bàbá ọkọ rẹ̀ kò dáa, torí pé ó jẹ́ ẹ̀dẹ̀ mọ́ pọ́wọ́ Wùmí ò mọ́ nínú tó wà ńlẹ̀. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ side tọ̀dọ̀ wá bíbá ẹ̀ ló wá sọ̀rọ̀ sí Wùmí, gbogbo social media ti máa gbé. Wọ́n gbógun ti ìyàwó ọmọ lọ́mọ, wọ́n gbógun ti kinní kan, wọ́n gbógun tọmọ ọ̀tẹ̀yìn rí bí ìyàwó náà ṣe ń sọ̀rọ̀ sí bàbá ọkọ tí ò mọwọ́ mẹsẹ̀. Ẹ sọ gbọ́dọ̀ pé Wùmí ò wrong síbí, gbẹ́nu ẹ dákẹ́, ìwọ náà là ń gbèjà mọ̀dà sọ̀rọ̀ tí ò sí kinní kan, ẹ ní sọ yẹn. Bọ̀ tó bá jẹ́ pé àwọn èèyàn ló wá sọ̀rọ̀ sí Wùmí, ẹ wà máa circulate ẹ̀ torí pé ẹ ní plan. Bọ̀ tó gbà tó ń tàtàkì bàbá ọkọ, ìkankanú yóò sọ̀rọ̀. Adẹ̀ ń sọ fáwọn tó súnmọ́ bàbá ọkọ náà, àwọn náà ń tìtorí tí wọ́n ní lè sòótọ́ ọ̀rọ̀. Àwọn nǹkan mi wà téèyàn máa ṣe tó máa wrong. Ẹ wojọ́ tẹ fẹ́ polówó ọ̀rọ̀ GoFundMe tí bàbá Mohbad jáde, ẹ mọ iye èpè tí bàbá Mohbad gbà lórí ọ̀rọ̀ olówódé yẹn, lórí owó yẹn lásán. Ẹ wá dúdú èpè táwọn èèyàn ṣẹ́ fún lẹ́yìn ìka burúkú yìí. Má nìyẹn ló ń forí képè ó nìkan. Ẹ wo bí gbogbo social media ṣe blog ẹ, ó fẹ́ máa fọmọ pawó, ó fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn kinní kan, ó fẹ́ máa ṣe kinní kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ó ń gba GoFundMe, ó ń gba èpè lórí. Kẹ́ tó wá bọ́ta, kéde kí kẹ́ wà transparent lórí owó yẹn, kẹ́ transparent lórí nǹkan yìí, kẹ́ ní accountability. You can't just spend public fund anyhow. You can't. Ẹ lè máa ná public fund anyhow. Tẹ́ bá ná ₦1 bẹ́ẹ̀, máa ṣe accountability fún public fund ni. Tẹ́ bá ná sí gbáì, ẹ máa account ẹ̀. Kì í ṣe pé ẹ máa pẹ́ ta ló fẹ́ béèrè question lọ́wọ́ yín, àbí kẹ́yìn kan máa sọ pé orúkọ tèmi ti wà ń bẹ̀, ẹ need láti béèrè. No, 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 no. Torí gbà tẹ́ máa gbowó, ń tẹ́ sọ ni pé gbogbo bí ₦1 bá jáde, ẹ máa sọ fáwọn èèyàn. Wọ́n wá believe nínú ọ̀rọ̀ yín. Nísìnyí wọ́n wá ń question yín tó yẹ kẹ́ ẹ sọ fún àwọn èèyàn pẹ̀lú sùúrù àti ọ̀rọ̀ ọlọ́gbọ́n, kẹ́ ẹ farabalẹ̀ ṣàlàyé fún wọn. Ẹ wà máa ní ẹsẹ̀ báwọn náà lẹ́bí wọn tá ń lẹ́bí òfò, ẹbí tí ò lè dá ₦500 lẹ̀ fúnra wọn. Ṣé wọn ò ní 1 million lọ́wọ́? Bọ̀ wọn ò lè kó yẹn lẹ̀ fúnra wọn. Wọ́n wá sí gbangba náà ni. Bọ̀dá àǹtí tí ò lè dá ₦500,000 lẹ̀ fún ọwọ́ ara rẹ̀, ṣebí ìlú òyìnbó lẹ́yìn wà, ẹ̀yin náà wà ìlú òyìnbó lẹ́yìn try lẹ́ ń send owó sáwọn náà sí nílùú òyìnbó ni, bọ̀ wọn lè rí yẹn dà sílẹ̀. Àwọn èèyàn tó wá sọ̀tàn kẹ́ tó wá question wọn, ẹ máa tún gbéjà wọn. Wọ́n dẹ̀ ń ṣe nǹkan mi. Ṣé ní tí case Mohbad, mo fẹ́ ṣe sọ̀rọ̀ fún yín, mo ẹ̀ẹ̀kan last time tí máa sọ ní, tí Mohbad bá lose case yẹn, tí Mohbad bá lose case pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe àti àwọn anti-justice tó ń wà tẹ̀ rò pé tó yẹ pé friend enemy ní tẹ̀ súnmọ́ bàbá Mohbad, tó yẹ pé ẹ̀ ń fẹnu rẹ̀, tó yẹ pé ẹ̀rọ̀ gbà yíká, tí ọmọ yẹn bá lọ bẹ́ẹ̀, tí ò bá rí justice, tó wá jẹ́ pé ọmọ tí ì sí ọmọ ẹ̀ náà wá padà gbé fún pẹ̀lú DNA test tẹ̀ ń sunkún kiri, tó lè jẹ́ pé ẹ ti mọ doctor, ẹ wà ẹni, ẹ wà lọ sọ ibi tán ti ṣe kínní, ẹ wà lọ change test yẹn, ẹ wà ní Mohbad ló bí, ẹ wà ní Mohbad ló lọ́mọ, whereas Mohbad ti sọ fún pé Joseph lòun. Ìmọ́lẹ̀ sọ fún pé Joseph lòun, Maria ni. Ṣùgbọ́n tó bá wá lọ mú DNA test yẹn, tí wọ́n wá lọ change ẹ̀ mọ́ yín lọ́wọ́, tàbí tẹ̀yìn tó jẹ́ pé ẹ jẹ́ alábọ̀dé láàrin wọn, àyìn alámí yẹn, kán wá lọ mú ọ̀rọ̀ yẹn, kán wá fi lọ mọ ọ̀dọ̀ doctor tó máa lọ ṣe, kán wá lọ bribe doctor, kán wá change DNA test yẹn mọ́ yín lọ́wọ́, kẹ́ wá kán wá máa ní Mohbad lónìí. Ṣé ẹ rí gbogbo yín pátá, tọmọtọmọ, dé ìran díran yín tẹ́ bí, dé ìran díran yín, dí ọmọ tẹ́ bí, ipa àyà ni wọ́n pa Mohbad, pákópa náà máa pa gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tí wọ́n bá change DNA test yẹn pẹ̀lú ìwọ olórí burúkú olè tẹ́ ń wù lábẹ́lẹ̀, pẹ̀lú ìwà ìka gàbàgebè, àìgbọ́tẹni, àìgbé ìmọ̀ràn ẹnìkan ẹnìkejì yẹn, àìmútọ́mọ́ ẹnìkejì yẹn, tó pé ìtorí wípé ìwọ ọwọ́ yóò dáa, ṣùgbọ́n ìwọ tó pe rẹ̀ ní anti justice, tó súnmọ́ bàbá Mohbad pẹ́típẹ́tí, tó jẹ́ pé wọ́n ló ń darí ẹ̀ tẹ́ fẹ́ kan ṣe, àtẹ̀yìn tẹ́ sneak lábẹ́lẹ̀ fún wọn, tàbẹ́yìn tẹ́ fún àwọn alamí ní information tó yẹ pé ẹ ṣe bí èèyàn, ejò níyín, ṣùgbọ́n ẹ farajọ ènìyàn, ẹranko nìyín. Ẹ mọ̀ ṣe wọ́n ń pe wèrè ní wèrè ní ó ń fa pé ewúrẹ́ jiyán. Ẹ mọ̀ ṣe wèrè lọ́sàn-án, ẹ mọ̀ ṣe ènìyàn lóru. Ẹ mọ̀ ṣe wèrè lọ́sàn-án lọ́dọ̀ wọn, lọ́dọ̀ bàbá Mohbad, ẹ mọ̀ ṣe ènìyàn lóru lọ́dọ̀ tiwọn lọ. Ọ̀run ó bá yín jà. Bẹ́ẹ̀ rí tí ọmọ yẹn ò bá rí ìdájọ́, tó jẹ́ pé gbogbo àìsàn ọ̀sán àti òru tó tún wá jẹ́ kí n lọ ṣàìsàn tí mo tún sì kílé lórí pẹ̀lú ògbọ́n tó pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sunkún, omi jí àwọn èèyàn tó kán sílẹ̀ lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Gbogbo wọn yín dí àrọ́ ọmọdọ́mọ yín, ẹ máa sunkún. Mo sì pa Mohbad pàkópa ni ọmọ yín á pàdé àgbákòrú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ẹ bá sọ ara yín lórí case. Mímọ́ lèmi o, wọ́n yín fojú di èmi o, ẹ máa ṣòfò ni. Orí gbogbo yín burú, ẹ kàn ń jájọ olórí burúkú, ẹ lójú tí ẹ lẹ wọ́n fira yín ṣẹlẹ́yẹ ń ṣẹ̀sìn kiri, because nígbà tẹ́ ẹ ní ní sùúrù, ẹ mọ̀ lẹ́ ń gbèjà lákọ̀ọ́kọ́. Èèyàn wa ni mo trust wọn, ẹ forúkọ mi ṣe. Nígbà bá wá dàrú tán, ẹ wà máa dápa, ẹ wà máa sọ pé kíní kan mí mọ̀, torí pé ẹ ti mọ̀ pé ẹ bọ́ ta ṣé ariwo ni ẹ̀ka ń gbogbo nǹkan tẹ́ fẹ́ fi kérò lẹ́ ń wá kiri. Ẹ ti mọ̀ pé tẹ́ bá tó bá ti dàrú, ẹ sáré lọ sọ̀rọ̀, ẹ sáré lọ sórí show yín, ẹ sáré máa pariwo lórí show. Ẹ ti mọ̀ pé àwọn èèyàn ó kọ́ tiẹ̀, wọ́n á máa fi ṣe lẹ́yà. Èmi mọ́ tèmi, mi ìfẹ́ gàbàǹgebè, mi ìfẹ́ kọ́wọ́ mi wà nínú nǹkan tó dáa. That's why tí mo ṣe wá pariwo bọ̀. Kó tó di pé nǹkan yẹn máa rí bẹ́ẹ̀, kí ló tẹ̀ pariwo síta? Bí yẹn bá ti ń rí red mark, red flag nínú nǹkan, lèèyàn ti máa ń polongo. Bí yẹn bá ti ń rí red flag nínú nǹkan, òyìn máa sọ síta ni. Ẹ wá ń ṣòṣì, ẹ mo fẹ́ lè ní power, oyè yẹn lọ máa ṣe. Àwọn tó ti ń bẹ̀ tẹ́tẹ́lẹ̀, ẹlẹ́ẹ̀nídìí wọn mọ́. Àwọn tó ti ń bá ẹ polongo owó tẹ̀ ń gbé kiri, ẹlẹ́ẹ̀nídìí wọn mọ́. Ẹ wá ń káwọn míì kiri. Ẹ wá ní wọn bàbá Mohbad ẹ̀gbọ́n wọn fẹ́ ṣèyàn ni, wọn fẹ́ ṣẹ́kẹ́ni. Why are you defending Muyiwa? Stop defending Muyiwa. Ẹ yé máa defend, ẹ yé máa defend man yẹn. Ẹ jẹ́ kí Mr. Muyiwa mọ̀ pé ó wrong láwọn ọ̀nà kan tí ó ṣe náà. What rubbish is that? Ìwọ ló lówó ni. If you come for me, if you do rubbish with me, ọmọ, don't cross my lane o. If you cross my lane o, you go jam àgbákò. Ó pẹ́ ṣí èrè. If you cross my lane, you go jam àgbákò. Ṣé torí pé ara mi tó mo máa strong mà ni, mo máa strong, gbogbo tí mo máa ń wò yín níran. Irú èyí nìsín, kò yẹ kí n jáde mọ́, kò yẹ kí n jáde rárá, kò yẹ kí n jáde. Mo kàn wọ́n pé well, jẹ́ n fi yín, jẹ́ kí n ta, torí pé owó ti pọ̀ jù, jẹ́ n jáde. It's too much for you people. It is too much for you people. Ẹ máa máa gbèjè yàn, ẹ máa máa fọwọ́ sọ̀yà lórí nǹkan. Ìgbà tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀ tán, ẹ wà máa sọ wípé ẹ̀mí ìmọ̀ pé bó ṣe máa rí nìyẹn, ẹ̀mí ìmọ̀ kinní kan ní public fund. Ṣé ẹ lójú tì ní? Ṣé ẹ kàn rò pé kánkàn máa fi nǹkan cash fund ni? That's what ẹ fi máa rí mi pé ó máa ń take time fún mi kí n tó lè bá yín dáwọ́ lé nǹkan kan. Ó máa ń take time gan. Tí ọkàn mi, tí spirit mi bá sọ fún mi pé n tó fẹ́ dáwọ́ lé yẹn kò lè yọrí sí nǹkan, wàhálà mi ní dá sí i. Mi ní bá yẹn gèsè, mi dẹ̀ ní sọ̀rọ̀ lé lórí, mi ní sọ anything gbẹngbáì gbẹngbáì, mi ò ní sọ lérí ọ̀rọ̀ yẹn. Màá máa wò yín níran ni. I won't say anything on it. Màá kàn máa wòran lémi tẹni. Mi ní sọ nǹkan kan, mi dẹ̀ ní dá sí i, because torí pé spirit mi a máa ní pé ọ̀nà tí kinní máa já sí, mi rò bó ó máa end, ó máa good. Even gan, ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ sẹ́rí, kinní kan wà fún yín. Ẹ jẹ́ kí n sáré sọ kinní kan fún yín. Tí èèyàn kan bá wà láàrin yín, tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ nìyẹn, ẹ má bú o. Ẹ jẹ́ kẹ́nìyẹn yọwọ́. Bóyá ẹ máa pera yín jọ lórí fóònù ni o, ẹ má bọ́ sí social media kẹ́ wá máa kọ́ disgrace ẹni yẹn, torí ẹni tẹ́ ẹ disgrace á di yín lọ́wọ́ ṣẹ́ yín. Now, ẹlẹ́ẹ̀fẹ́ Òdùmọ̀ṣù mọ̀, but tí wọ́n kọ́ wá disgrace oṣù Òdùmọ̀ṣù, ẹlẹ́ẹ̀ní díẹ̀ mọ́, kó get out. Ẹ ti ní lọ́ọ̀yà mi. You don't have to disgrace him in public, because inú àbí àdìṣẹ́ yín lọ́wọ́. Nínú case tó wà lẹ́yìn, ó ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Mohbad, ó ti ní information mi, ó ti gbọ́ wọn ní wọ́n ní, ó ti gbọ́, ó ti mọ nǹkan. Ẹ̀ẹ́dẹ̀ mọ àwọn tó belong sí pẹ̀lú wọ́n, wá lọ máa fún wọn ní àwọn nǹkan tí ó ti mọ̀ pé má nìyí weak jàre, àbẹ́ńtẹ́ yẹ̀yẹ́. Àwa padà lọ bá wọn anti justice, àwa máa ní weak, ọ̀nà báyìí ní kẹ́ ẹ gbé gbà. Ó ti mọ̀ pé weak, case yẹn wá fọ́pọ̀, àwa dàrú bẹ́ẹ̀, ẹ̀ ní rójútu ẹ̀ mọ́. You don't have to embarrass anybody. The anybody bẹ́ẹ̀ ṣe fún Joseph náà nù, ẹ bú David náà ní bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́ David níta gbangba náà nù, tẹ́ ẹ pé ló lè ó fẹ́ gbowó kan, ó fẹ́ ṣe kinní kan. Do you have to do that?
You don't have to come out and embarrass everybody every day, every night. Ẹni tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ bá ṣe mọ́, ẹ jẹ́ kó máa lọ. Ẹ mọ, ẹ mọ, ẹ mọ, ẹ mọ, ẹ mọ fence pẹ̀lú ẹ̀yin àti ẹni. Kò nídìí pé ẹsẹ̀ máa wá yẹ̀yẹ́ ni. Ẹni tẹ́ yẹ̀yẹ́ tẹ́ ò ní jẹ́ kẹ́ rí ní tẹ́ fẹ́ ṣe ṣe, torí ẹ̀yin ò ní agbára. Iṣẹ́ tiwọn ni. Nínú case yìí, wọ́n ti gbọ́, wọ́n ti mọ a lot of things through Baba Mohbad. Wọ́n ti mọ weak point yẹ, wọ́n ti mọ ibi tán lè gbà mú. Ẹ wá yẹ̀yẹ́ àwọn yẹn ń ta. Irú èmi tí n bá ti mọ̀ pé mi ò ní ìdí èèyàn mọ́, èmi ò ní yẹ̀yẹ́, máa gbàdánù ni. Mo máa fi ọwọ́ sweep ẹ̀ ni. Ẹ ti mọ̀ pé Odùmọ̀ṣù ò lè ṣiṣẹ́ yín, ẹ ti mọ̀ pé n tó ń ṣe ò bá ti yín mu, then àfẹ́ mọ́. Ẹ ti gba lọ́ọ̀yà mi, ẹ ní láti kó dúró láàrin yín. Ẹ gba file yín. Bẹ́ẹ̀ ṣe gba file yín, bó náà ṣe pursue yín tẹ́ ẹ fi gba file lọ́wọ́ David, bó ṣe pursue yín tẹ́ ẹ fi gba file lọ́wọ́ David náà lè máa pursue ẹ̀ tó fi máa deliver gbogbo file tó wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ẹ̀ dẹ̀ máa gé gidi ọ̀nà yẹn kó ní kálukú máa lọ. Tó bá pé owó ló fẹ́ gbà, ẹ fún lówó ẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Kéèyàn fẹ́ kọ lẹ́tà lásán kó máa gba 2 million, ṣẹ́yìn náà rè pé ó lè jọmọ yín ni? Ẹ kẹfẹ́ kọ lẹ́tà lásán kó máa gba 2 million. Owó kí ni 2 million? Ọmọ kékeré, ọmọ ọlọ́mọ, ìwà ń fọmọ ọlọ́mọ. Gbogbo yín náà ẹ máa bújọba péjọba ò dáa. Ìtẹ̀yìn gan ṣe láàrin ara yín gan, ìwọ olè lẹ́wù láàrin ara yín, ìwà olè. 2 million fún lẹ́tà ọyọ̀ kan, olè bẹ̀rẹ̀, olè ni. Sẹ́yìn gan tiẹ̀ rí 2 million yẹn rí lára? Torí pé ẹ ti mọ̀ pé public fund. Mo fi ní user ni most of them yín, user. Ẹ nífẹ̀ẹ́ ọmọ nìkejì, ẹ nífẹ̀ẹ́ ẹni tẹ́ máa use ni. Ẹ ti wọn weak point tiẹ̀ pé òun náà ẹ ti jọ sign. Bàbá Mohbad tún ti tọwọ́ bọ̀wé sórí ìwọ bàbá Mohbad yẹn. Sọ mọ̀ pé mo sọ fẹ́ bó ṣe ń lulẹ̀ lẹ́ẹ̀mẹwàá nínú mọ́tò. So nígbà tí wọ́n bá ba gbogbo boot ara ẹ̀ jẹ́ tán, tí wọ́n weak ẹ̀ tán, sọ ẹ́ sínú depression tó ò lè bọ́nú ẹ̀ mọ́, ìgbà ẹni wàá máa rántí àlá tí mo lá. Mọ́ gbàgbé àlá yẹn, mọ́ gbàgbé ìran mi. Bí o bá ti ṣe mí ti ṣe bí mo ṣe wọ́nu arífá náà ní pé kò gbúdọ̀ lọ́bẹ̀, ó lọ́bẹ̀. Wo ibi tó wà lẹ́nìí, wo ibi tó kó sí lẹ́nìí. Àìmọye ọ̀rọ̀ tá a ti sọ. Mọ́ gbàgbé, ó ti ń lulẹ̀ fún àwọn ọ̀ràn yẹn, ó ti ń lulẹ̀ already. Ṣùgbọ́n mọ́ gbàgbé pé mo sọ fún ẹ pé nínú mọ́tò tí o wà, mọ́tò tó ń gbé ẹ̀rìn gan ọ̀tá ni, torí mọ́tò ológun ni tí wọ́n ya àwọn kinní mobile police yẹn, sorry, àwọn mopo, àwọn sójà, mọ́tò sójà ni tí wọ́n máa ń kùn ní colour sójà. Mọ́ gbàgbé pé anything téèyàn bá rí ọlọ́pàá lójú oorun tàbí force lójú oorun, ọ̀tá ni. Ìyẹn mi pé gbogbo àwọn bodyguard tó rọ̀gbà yí ẹ ká yẹn, ọ̀tá ni wọ́n. Mọ́tò tán fi ń gbé ẹ̀gan, ọ̀tá ni. Mo wà gbẹ́gbẹ́ pé gbà tí mọ́tò yẹn lé ẹ mọ́lẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹlẹ́ẹ̀kẹta làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbégi. Mo ní ẹ bá wa yọ, ẹ mọ̀jẹ̀ kan pamọ́ nìyí náà, bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo kinní mọ́tò yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ojú kinní ihò mọ́tò, window ẹ̀, àwọn tàǹkì máa ń tínrín. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ń gbá gbogbo gíláàsì yẹn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbá gbogbo kinní tán fi di, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbà nìyẹn. Mọ́ wàá wẹ̀ pé gbogbo tó ń gbà yẹn, ó ti bàjẹ́ díẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe fún ẹ lénìí. Gbogbo àpá tó máa wà lára ẹ nígbà tán bá padà tó gbogbo lulẹ̀ tó ń lulẹ̀ tó ń lulẹ̀ tó ń lulẹ̀, wọ́n wá sọ ẹ́ sínú depression tó ní bánú ẹ̀ mọ́. So wá ní depression tó fẹ́ kó kanlẹ̀ kó sí, kó o mọ̀ bá a rí nǹkan kan tọ́lá. Ó rò pé wọ́n bó owó tán ti fún yín yẹn, ìwọ̀nba nǹkan tẹ́ ẹ ti rí, àwọn owó tán ti pín fún yín, táwọn èèyàn ti fún yín bí omi sí bí nǹkan kan tán ti bùn yín, táwọn èèyàn ti bùn yín pé kẹ́ ẹ gbà, ẹ ti rò pé owó tẹ̀ ẹ rí nígbà tọmọ yín wà láyé, ẹ ti ní more than that. Ẹ rò pọ́kàn yín ti balẹ̀. Wọ́n wàá sọ ẹnu sínú depression tó wẹ́ pé owó yẹn gan ò ní lè ná. Wọ́n ń tán fẹ́ ṣe nìyẹn, because wọ́n mọ̀mọ́ press ẹ̀ down ni. Wọ́n gbàgbé pé gbogbo àgbáyé ni wọ́n sọ pé ìwọ ló pọ́ mẹ́, ìwọ tó mọwọ́ mẹsẹ̀. Wọ́n wá ti òkú ọmọ fún ẹ, wọ́n ti ọmọ fún ẹ, wọ́n ní kí wọ́n lọ sin ọmọ tí òkú, ọmọ tó yẹ pé conscious ló wà, tó yẹ kẹ́ ẹ gbé sí mọ́ṣúárì tàbí kẹ́ ẹ lọ gbé sínú church kí nǹkan kan ṣe wọ́n nínú kẹ́ sá lọ sin ọmọ ni. Torí pé wọ́n mọ̀mọ́ fẹ́, wọ́n fẹ́, wọ́n ní point tán fẹ́ mú jáde ńbẹ̀. Wọ́n ní kó sáà lọ sin ọmọ ẹ. Wọ́n gbà nígbà wọn gbà láwo, ó yẹ sáà lọ sin, ìwọ náà lọ sin ọmọ. Nígbà tó wá dijọ́ kèló rẹ̀ kan, ó fẹ́ dijọ́ kẹta, àwọn náà wá pariwo síta ẹ kíní kan. Wọ́n gbọ́dọ̀ torí pé wọ́n fẹ́ mú point jáde, wọ́n fẹ́ káyé mọ̀, torí pé wọ́n fẹ́ nílé láti pa ẹ́ so that gbogbo ogún yẹn lè jẹ́ tiwọn. Torí wọ́n ló lọ sin ọmọ, ìwọ náà push ẹ̀ sí pé kó lọ sin ọmọ. That is why tí wọ́n ṣe pè ọ́ lórí phone. That is why tó fi ní pé kó o padà, because wọ́n fẹ́ kó bá ẹ, wọ́n fẹ́ ba ayé ẹ jẹ́, wọ́n fẹ́ sọ ẹ́ sínú depression, because wọ́n fẹ́ kó o tọ́ nǹkan kan lá. Àwọn wọn nìkan náà fẹ́ wa ogún yẹn mọ́ yà, wọ́n fẹ́ kó já wọn nìkan náà máa ná. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n wá lọ wú ọmọ jáde. Ayé wá bá gbẹ̀rẹ́ ẹ̀jẹ̀ nínú pósí, ẹ̀jẹ̀ wá kún bẹ́ẹ̀ bọ́m̀bọ́m̀bọ́m, fresh blood, fresh Fresh blood náà bá nínú pósí tí ẹ̀jẹ̀ nǹkan tẹ̀lé ọmọ lórí. Ìyẹn gbogbo ayé wọn sáà inú bíbá ni Mohbad kú sí, wà lẹ́wọ̀n sí Mohbad láyé ni ó. Àtúnwárí sawdust, wọ́n kó sawdust sínú pósí kí ẹ̀jẹ̀ yẹn má bàa fún síta dáadáa. Ẹ̀jẹ̀ wá kúnnú, ó kúnnú pósí, sawdust ni ó. Wọ́n tún wá fi láìlọ́ọ̀nù lẹ́yìn ìgbà tán kó sawdust tán, wọ́n tún wá fi ọ̀rá tẹ ọ̀rá, wọ́n tún wá fi tẹ́, wọ́n fi tẹ́. Ìyẹn mi pé Mohbad ń sun ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ pọ̀ ní ara ìmọ́lẹ̀ ló jẹ́ kí wọ́n ṣe kíní ẹ̀bọ̀ tọ́lọ́run tó fẹ́ ká ní pé wọ́n sìn ọmọ yìí ò bá jẹ́ miracle fún ayé ni, miracle ni ò bá jẹ́, kò bá jíǹde, òun náà ò bá jíǹde padà. Wọ́n ṣe ṣe níjàmbá yẹn, ọmọ yìí ò bá jíǹde, ṣùgbọ́n wọ́n ti lọ sí, wọ́n wá bò mọ́lẹ̀. Ẹ tún wá rí i pé wọ́n kàn ọ̀run ọmọ yẹn, ara ò ta yín, ara ò ta yá, ara ò ta bàbá. Gbogbo yín kàn ṣẹlẹ́yà kiri lórí social media, àti ìyá àti bàbá àtẹ̀bí àtàrà àtẹ̀gbọ́n àtàbúrò, gbogbo yín ò tiẹ̀ ronú. Still náà wọ́n tún bọ́ ọmọ yẹn sínú mọ́ṣúárì, wọn ò tí ì lọ sí. Everybody yín kàn ṣe nǹkan tó wù yín tó yẹ kẹ́ ẹ wà serious. A lè sọ pé kẹ́ ẹ máa sunkún lọ títí láéláé, but ẹ máa serious. Ẹ̀mí máa máa rẹ́ni báyìí, tó bá rẹ́ni báyìí, ẹ̀rín àrí tàkìtì ní kákákákákáká. Wọ́n á tún gbé kámẹ́rà sí níwájú yín, ẹ mọ rẹ́ni kákákákákáká. Ọmọ yín wà mọ́ṣúárì, ẹ̀rẹ́rìn òfò. Ẹ wo bàbá òròmọ ni ìyẹn, David àbí kí ni kókọ rẹ̀ kẹ́nẹ̀, ọmọ òròmọ ni ìyẹn tí wọ́n pa, ọmọ tí wọ́n pa ní school, ọmọ kékeré yẹn tí ìjọ yẹn lówó. Gbogbo ìgbà tí wọ́n bá gbé kámẹ́rà síwájú bàbá ẹ̀, bàbá yẹn máa máa ké ni, bàbá yẹn máa máa sunkún ni. Ẹ máa rí emotional nínú ara wọn. Ọmọ tó tún kéré tí ò tí tọ́ ọmọ yín, tí ò tí jẹ́ nǹkan kan nínú ayé nù, táyé ò tiẹ̀ tí mọ̀, tí ò tiẹ̀ tí ní nǹkan kan, ká máa lọ́mọ tí tó tiẹ̀ tún tọ́ láwòrì tó wá fòsàn lẹ́bàá ẹ̀. Àwọn sì láwọn ọmọ míì tó sì tún máa jólógo, bọ̀tọ̀ ọmọ tí òun nìkan lológo láàrin yín, ó fòsàn lẹ̀. Ẹ máa gbé kámẹ́rà síwájú bẹ́ẹ̀, bọ́n bá record bàbá, bàbá náà máa máa rẹ́rìn. Bọ́n bá record ìyá, ìyá náà máa máa fẹ́ yín. Òun náà wàá mú kámẹ́rà báyìí, "Thank you, mommy, thank you, mommy, thank you, mommy." Olóbùkú, ó ń rẹ́rìn-ín, ó ń sọjọ́ òbí fún ọmọ ọdún 1. Ọmọ ẹ̀ ń bẹ mọ́ṣúárì, wọ́n ń fẹ́ yín. Olórí burúkú, ó rò pé àwọn tó ń gbé kámẹ́rà sí ó lè jí ọmọ tiwọn, ó lè jọ ọmọ tí wọ́n bí nínú ara wọn, káwọn wà níbi káwọn sọ pé àwọn fẹ́ wá síbi ìkómọ àbáwọn fẹ́ lọ síbi kankan. Ṣùgbọ́n torí pọ́pọ́lọ yín ti lọ́, ó ti jàn, ó ti jìn pọ̀, ẹ ní làákàyè rẹ ní báyìí wí, ẹ lóníbàwí, ẹ ra ẹ̀sìn dínú ran yín, ẹ láàánú lójú. Ṣéyìn tẹ́ ẹ láàánú ọmọ tó wà ní mọ́ṣúárì lẹ́ máa láàánú àwọn tó ń jà fún yín tí wọ́n fọlọ́pàá gbé? Ẹ máa lẹ́nu wọn ló pa wọ́n, ẹnu wọn ló pa wọ́n, Ọlọ́run ló mú. Dájú tí mo ṣe ń sọ fọlọ́run pé kó jọ kó mọ̀ fi mí fún ọ̀tá mú, torí tí irú wa ẹ máa mọ ẹ rẹ́rìn, ẹ fẹ́ rẹ́rìn irú yín ó mọ̀ sọ pé ẹnu rẹ̀ ló pa ní, ẹnu rẹ̀ ti mú jù, bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Inú yín á máa dùn sínú, ṣùgbọ́n Ọlọ́run ò ní fi yín, kò ní fi ẹ̀sìn tèmi sọ́wọ́ ru yín débi tẹ́ máa fi mí ṣe lẹ́yà. Ayé ò ní jẹ́ kán mú mi. Gbogbo ọ̀nà tí ọ̀tá bá ń gbà láyé lásọ pé bóyá òun fẹ́ mú mi, ọ̀run wọn máa bá mi dí ibẹ̀ pa ni, ọ̀run máa máa dí, ọ̀run máa máa dí. Mórí tẹ́ bá láa máa mú ní ọ̀la máa mú nítorí wípé bí ojú okùn bá, bí ojú abẹ́rẹ́ bá dí tí ní tí ní tí ojú bó ṣe kéré tó, abẹ́rẹ́ okùn á lọ ńbẹ̀, á lọ kójú abẹ́rẹ́ yẹn tó di, ó tiẹ̀ máa fò jáde ni, torí kò sí bí ihò yẹn ṣe lè tó tó, olóńgbò ó máa jáde nínú ihò. Kò sí bí ihò yẹn ṣe lè fún tó, ó máa jáde ńbẹ̀ ni. Èmi á jáde lọ́wọ́ yín torí pé mi ní jẹ́ kẹ́ ẹ mú mi, ayé ò ní mú mi débi tẹ́ máa fi mí ṣe lẹ́yà. Ẹ wàá ronú ìtàn bá tiẹ̀ béèyàn bá advice yín, ẹ máa gbọ́ Mr. Mi wa. Báwọn èèyàn náà bá mú advice wá, ẹ listen sáwọn èèyàn. Má máa jẹ́ kó sọ pé ìmọ̀ràn tí yín nìkan torí tó wà lóyún. That's why tó fi ń sọ wípé anti justice lẹ́jẹ́, because nígbà táwọn èèyàn tó bá ní òye tó bá sọ̀rọ̀ pé nǹkan báyìí ni ẹ ní ho, ẹ ní ṣe eléyìí tẹ́ máa lọ ṣe nìyẹn. Ẹ̀yin ẹ máa sọ, ẹ máa gbáwájú gbẹ̀yìn níbì kan. Ẹ bá débi ọ̀tọ̀ ní tẹ́ máa sọ, ẹ bá ṣe kíní kẹtọ̀ ní tẹ́ máa sọ fẹ́lẹ̀. Ẹ máa sọ ibi aláàánú kù, ẹ máa sọ pé nǹkan báyìí lẹ́sán bí tẹ́ẹ̀dẹ̀ tẹ́lẹ̀rì dẹ̀, ẹ máa ní bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe rí. Ntẹ́mi gan fetí ara mi gbọ́ngbà tí lọ́ọ̀yà yín sọ̀rọ̀ pé kò sí mark lára Mohbad, gbàtẹ́ máa sọ fún mi ṣe bẹ́ẹ̀ ní pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe sọ, ọ̀tọ̀ ní tẹ́ gbé fún mi. Lẹ́yìn mo ti wọ́n pé àdúrà, mo ti wọ́n pé má ní yóò lóòótọ́ jọ kó get out. Kí ló ń ṣe yín náà? Bí mo ṣe like tó ẹ kẹ́ get out dànù. Èmi etí mi ni mo fi gbọ́n tí Odùmọ̀ṣù wí lọ́dọ̀ Quadri Hamzat. Etí mi ni mo fi gbọ́. Ẹ̀yin tó wá ń bá change ẹ̀, ẹ̀ ń bá change ẹ̀. Mo ní wọn ò wí fún mi, etí mi ni mo wá send ẹ̀ sí yín. So kẹ́ máa ṣe nǹkan, kẹ́ máa dì, kẹ́ máa cover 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 yẹn, kẹ́ máa cover yẹn, kò lè mú justice yìí wá. Bí bẹ́ẹ̀ kọ́, Alami ò bọ́ta ibi tẹ́ ti fẹ́ lọ ṣe DNA test. Wọ́n á mú, wọ́n á lọ, wọ́n á lọ ibi tí doctor yẹn, wọ́n á mú lọ fún wọn. Mo bá gbé owó èló lẹ́yìn fún doctor tó fẹ́ ṣe DNA test? Bóyá iye tí wọ́n ṣe DNA test, bóyá 200,000 náà ń ṣe, 300,000 náà ń ṣe DNA test. Tẹ́nìkan wá gbẹ̀yìn lọ tó lọ bá doctor níbi tí Nàìjíríà bribe ní Nàìjíríà kún wo, wọ́n ti fi bribe bàlú yín jẹ́. Kán wá lọ bá doctor kan, fún doctor ní 10 million pé ẹ wò ọmọ tẹ́ wà lẹ́wọ̀n, ẹ bá wa ṣe positive ni, ẹ bá wa ṣe positive ni, ẹ positive ni kó jẹ́. Kán wá fún lọ́ọ̀yà yín ní 10 million.
Èló lẹ́yìn fún? 300,000. Ọmọ gbàgbà gbé ẹ̀ ṣe 10 million ní so ohun tó wà gbà 10 million ní. Ẹ rò pé lọ́ọ̀yà yín ò ní, ẹ mọ̀ pé dókítà yín ò ní gbà. Èló lẹ́yìn fún? Kí ló kàn án? Á kúkú ṣe kó pààyàn, kò pa anybody náà. Ó kàn bá yín sọ pé positive ni. Ìyẹn dẹ̀ di ọjọ́ iwájú kán tó lọ́jọ́ máa kó tó lọ máa ràn. Àìmọye àwọn ṣé dókítà gan tiẹ̀ mọ̀? Ṣé dókítà tó ń bá àwọn èèyàn ṣẹ́yún, ṣé dókítà gan jẹ́ ó jẹ́ ìrànṣẹ́ Ọlọ́run? Dókítà tó ń pọ̀pọ̀lọpọ̀ náà ti bá ṣẹ́yún, ọ̀pọ̀lọpọ̀ náà ti aburú fún. Ẹ wá rò pé irú àwọn dókítà yìí ò ní gbowó lá nínú àwọn tẹ́ ẹ kó mọ́ra ẹ̀? That's why tó fi jẹ́ wípé ẹ ti kọ́ta mọ́ra di ẹ̀yin dẹ̀lẹ́ tí ń sọ láti ilẹ̀ wá wípé èèyàn kò kí ẹ lè arrest Wùmí. Bó ṣe ń ṣépè fún bàbá Mohbad tó, bó ṣe ń bú bàbá Mohbad tó, bó ṣe ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí bàbá Mohbad tó, ẹ̀yin ò kí ti ilé ẹjọ́ dé kó dọ̀rẹ́. Èyàn ò kí ti ilé ẹjọ́ dé kó di ọ̀rẹ́ bọ̀. Wùmí yẹn ń jáde, ẹbí rẹ̀ ń jáde, òun attack bàbá Mohbad, òun sọ̀rọ̀ sí yẹn bí pé ẹ̀ ṣiṣẹ́ fún Wùmí nìyẹn àbẹ́ ẹ̀ ṣiṣẹ́ fẹ́ nìkan, because èmi rí i pé ọ̀rọ̀ òpònú ni, ọ̀rọ̀ òpònú. Àìtìlẹ̀ ẹjọ́ dé ká dọ̀rẹ́. Ìyàwó wa ni. Ìyàwó ẹ̀yin mélòó? Ìyàwó ẹ̀yin mélòó? Ọmọ tí ò mọ̀ yín níyàwó ẹ̀gbọ́n tó sọ pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, kódà tó bá jẹ́ Mohbad ló ní, ẹ̀ lè rí ọmọ yẹn mọ́ láéláéláéláé. Ó ti gbọ́ ọmọ sá fún yín. Wọ́n lẹ̀ lè rí ọmọ mọ́ wọn nígbà kẹ́ fọwọ́ kan mọ́. Ẹ wàá rí sìn sí yẹn pé no, ikú tó pa ọmọ ẹ̀, mo fẹ́ mọ̀ ẹni tó dá ọmọ mi lérò, ọmọ ẹni tó dá ọmọ mi, tó dá ẹ̀mí ẹ̀ ní ègbodò. I want to know the person. I want to know the person. Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ irú ikú tó pa, mo fẹ́ mọ irú ikú tó pọ̀ mọ́, mo fẹ́ mọ irú ikú tó ti wáyé, mo fẹ́ mọ ẹni tó ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ò ṣe yẹn. Báwo èèyàn bá fún yín nímọ̀ràn kan, ẹgbẹ́ ẹ̀ bá nígbẹ́ ẹ̀ nídìí láti tànù. Mo ti gbọ́ ni. Òkè, àti gbọ́, àti gbọ́, àti gbọ́. Ẹ ní gbégbèsè, ẹ ní ṣe nǹkan. Mo bá náà fẹ́ fún yín ní kinní kan, ẹ ní bẹ́ẹ̀ kọ́ bọ̀. Tó bá ti di ibi tó lówó dé, ẹ mọ̀ bọ́ta. Gbàtí bàbá Mohbad náà bọ́ta ń jó ni ẹ̀yin tẹ́ pé ayé ní team bàbá Mohbad, there is a lot of mistake tẹ́yìn náà máa ń ṣe. That's why mo fi ní group rọ́tẹ̀ ẹ̀ ṣe kiri yẹn, bó ṣe dissolve group yín yẹn gan ló dá. Èwo ń group? Bàbá Mohbad gbé fídíò jáde ń jò ní nípa GoFundMe. Sẹ́yìn ò gbọ́ statement tí bàbá Mohbad sọ nínú GoFundMe yẹn? Ẹ rí i pé statement kan wà bẹ́ẹ̀ tí ò yẹ kẹ́ fi sí, ó yẹ kẹ́ cut ibẹ̀ yẹn dànù. Ń làwọn èèyàn fi ń fún un ní èpè níta tó ṣe ń bú kiri. Èèyàn jáde, èmi ni mo ní kán open GoFundMe. Bàbá Mohbad kọ́ ló ní kán open GoFundMe, torí GoFundMe táwa mọ̀ ń pa ìwọ kọ́ bọ̀ tó wá sọ yẹn ta, no problem, torí mo fẹ́ lò ó. Ọ̀wá ni fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ justice, fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ justice, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ jà fún justice, ẹ̀yin tẹ́ ẹ ń jà, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ justice, ẹ bá mi dá, ẹ bá wa dáwó sínú ẹ. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ justice, àwọn ọ̀rọ̀ yẹn ó yẹ kẹ́ ẹ cut àárín yẹn dànù tàbí kán lọ tún fídíò yẹn sí. Ẹ̀yin tẹ́ ìyẹn mi pé àwọn ò fẹ́ justice, ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ justice, ẹ̀ gbọ́dọ̀ máa dáwó. Ẹ̀yin lẹ́ ń fẹ́ justice. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé kán tó gbé jáde, tán bá sọ̀rọ̀, ẹ kọ́kọ́ listen, ẹ digest ẹ̀. Tẹ́ bá ti digest ẹ̀, ẹ wo mistake eléyìí tó bá ní mistake, ẹ cut ibẹ̀ yẹn. Tẹ́ ẹ bá mọ ṣe ń cut ẹ̀, ẹnì kan tún ṣe báyìí nìkan ṣe sọ. Ẹ̀yin tẹ́ ń fẹ́ justice, mo gbọ́ ọdún yẹn báyìí, mo ní à abáyọ tán fi ń ṣépè fún yín, tán fi ń ṣe káàkiri. Ẹlẹ́yin tẹ́ ń fẹ́ justice, ìyẹn mi pé ẹ máa dáwó síbẹ̀. Èmi ò kúkú fẹ́ justice, ẹ̀yin kúkú lẹ̀ ń sunkún justice, ẹ̀yin lẹ̀ ń pariwo justice kiri. Kò sí nǹkan tó kàn mí, kò sí nǹkan. Even fídíò yẹn kò ní ìtumọ̀, torí fídíò yẹn kọ́ ló ní pé kán dáwó sínú ẹ̀. Crunch Queen tó ń pariwo kiri ló yẹ kí owó wọ. Crunch Queen nìkan nínú gbogbo àwọn tó pariwo, Crunch Queen nìkan, analysis tó ṣe lórí owó yẹn làwọn èèyàn ṣe ń dáwó síbẹ̀. Nobody else, torí kò ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ délẹ̀ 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 bí woman ẹ̀ ṣe bó ẹ sọ tó gbé kalẹ̀. Nígbà tó máa gbé kalẹ̀, ẹ rí i pé kò mọ fracas. Ẹ rí i pé nígbà tó máa analyse, kò bú Wùmí inú ẹ̀, kò bú anybody, kò dákọ̀ ya Mohbad, kò dákọ̀ bàbá Mohbad. Ó sọ analysis ń tẹ́ fẹ́ fowó ṣe, ń tó fa sábà bíi tẹ̀sẹ̀ nídìí lọ́ọ̀yà ń ló sọ. Kò mú mi mọ́ra wọn, kò mú ìjà mọ́ra wọn. Ìyẹn gangan ní ìtumọ̀ tí àwọn èèyàn fi gbọ́ èyí tí bàbá Mohbad sọ, because bàbá Mohbad gan tó wá terminate nǹkan ta ni. Àní mo wo àwọn comment kan lórí kí náà pokọ ẹ̀, lórí àwọn Aláròyé, lórí àwọn kí náà porúkọ àwọn page Ansara Reporter, ẹ̀ kí náà porúkọ ẹ̀, BBC Yorùbá, ó gbẹ tán gbé fídíò yẹn. Èpè ẹgbó lè onífò fọ́ mi because àgbékalẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà fún ọmọ mi. Ẹ̀yin náà ò ní rírú ẹ o. Ayé ò ní pa ọmọ yín nípakúpa, ayé ò ní pa náà ògo àwọn ọmọ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Lórí case ọmọ mi náà ni, torí wípé mi ò nídìí ogún wọn, ṣùgbọ́n irú ikú tó pa ọmọ òun ni ò yé mi. Wọ́n pè mí, mi ì mọ̀ kankan nípa rẹ̀, mi ò mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n gbogbo ayé sọ wípé èmi ni mo pa ọmọ.
Ṣùgbọ́n mo fẹ́ kí ìdájọ́ òdodo kó wáyé. Mo fẹ́ mẹni tó pa. Tó bá jẹ́ mi náà ni, kò sí problem. Ṣé wá rí GoFundMe tó wà ń tà yẹn? Mo rí i pé a nídìí àgbà lọ́ọ̀yà sáànù àgbà tí ó lè bá wa handle gbogbo ibi tá a fẹ́ kọ lẹ́tà sí, torí irú àwọn tó wà nínú ilé, wọ́n gbọ́dọ̀ kó wọn wá sí coroner inquest. Àwọn tó embalm, wọ́n gbọ́dọ̀ kó wọn wá sí coroner inquest. Even àwọn tó bully gbọ́dọ̀ wá sọ tiwọn tí wọ́n lòun ló pa. Tó bá já wọn náà ni, ẹ jẹ́ kán wá sọ tiwọn. Àwọn iṣẹ́ tí àwọn lọ́ọ̀yà yìí fẹ́ ṣe nìyẹn. Wọ́n lè bá wa handle case yẹn dáadáa. Ṣùgbọ́n àlówó ẹ kúkú rí mi, mi ní nǹkan kan. Ẹ ṣàánú fún mi. GoFundMe tí wọ́n bá mi open ní orúkọ mi, ẹ dákun, lórúkọ ọmọ yìí, mo bẹ̀ yín ni, ẹ bá mi fowó sínú ẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin pátá tó jẹ́ wípé ẹ wò wípé ẹ̀yin náà fẹ́ ṣòfò ọmọ, tó jẹ́ pé ẹ̀yin gangan need justice lórí ọmọ yìí, tẹ́yin gangan wò pé ọmọ yìí gbúdọ̀ rí ìdájọ́ òdodo, ọmọ yìí ó gbúdọ̀ rí justice dandan dandan ni, ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ ń jà fún mi, ẹ bá mi fún. Kì í ṣe pé ẹ̀yin tẹ́ lẹ́ ń jà fún justice, ẹ GoFundMe yẹn máa fowó sínú ẹ̀. Ẹ̀yin tẹ́ lẹ́ ń jà fún justice, ẹ̀yin tẹ́ lẹ́ ń jà fún justice, àwọn nǹkan míì wà tẹ́ ẹ máa correct kó tó di pé ẹ gbé jáde. Gbogbo yín kan pèrè ní group, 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 group yẹn gan ti pọ̀ jù. Bẹ́sẹ̀ dissolve yẹn gan wà okay, because group, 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 group ó ti pọ̀ jù. Because tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ need láti kọ́kọ́ gbé yẹ̀wò fídíò tẹ́ fẹ́ sísà. Ẹ jẹ́ ká kọ́kọ́ listen sí. Ó yẹ, ẹ jẹ́ kí n kọ́kọ́ listen sí fídíò yẹn. Ok, ẹ ti listen sí fídíò yẹn. Ibi tí mistake bá wà ń bẹ̀, ẹ nínú eléyìí tán ṣe yìí, ẹ kọ́ tiẹ̀, ẹ má gbé síta, ẹ má gbé yẹn síta. Yìí ní kẹsì. Kódà ẹni tí ò bá lè sunkún, ẹni kó pretend, ẹni kó pretend pé ẹ ṣàánú mi. Ẹ ṣàríyàwó Timothy. Kò sígbà tíyàwó Timothy lè jáde láyé. Aṣọ yẹ̀gẹ̀rẹ̀ báyìí ni aṣọ ó lè lọ rè kó sínú àwọn àǹkárá tí ó mọ̀ mú, tí ó dálẹ̀ wà mọ̀, tí ó mọ̀ mú, tí ó dálẹ̀ lẹ̀, tí ò ní wọkọ́ mú. Yóò wá má àǹkárá, yóò yẹ̀yẹ́ gẹ̀rẹ̀ sí tí báyìí, yóò mú orí rẹ̀ báyìí, yóò ṣe pátípátí nígbà tí wọ́n bá fẹ́ bọ́ta, torí Yomi Hamzat ti bá débẹ̀. So tí kámẹ́rà bá ti wà níwájú yín, ẹ̀yin náà máa pretend. Ẹ jẹ́ káyé mọ̀ wípé ara ọmọ ta yín. Ẹ má mọ̀ ṣe kára ọmọ ò ta yín. Àwọn ènìyàn wọn máa sọ pé ẹṣẹ́ yìí náà lílì sí ọmọ. Inú wọn ń dùn, wọ́n ń jayé náà, wọ́n ń jẹ, wọ́n ń fẹ́ láwọn rẹ́rìn náà. Ìwọ tí ìṣe ti ẹ̀gbọ́n ò lè rẹ́rìn kákàkà báwọn òbí ẹ̀gán ṣe ń rẹ́rìn. Ìwọ tí ìṣe ọmọ rẹ ò lè máa fẹ́ yín kákàkà public bẹ́ẹ̀ yẹn. Èmi tí mò ń jà fún justice yìí, ìgbà mi wà báyìí tí n bá fẹ́ jó gan, màmá wọn wá, mò ń jà fún justice, wọn ní sẹ́ni tó ń jà fún ọmọ kan kí ni yẹn máa. Ẹ wojọ́ birthday mi, 26th September ni. Ọmọ yẹn kú ní 9, ó kú ní 12. Èmi sọjọ́ mi ní 20. Because of that boy, mo close gbogbo ẹ̀ down, mo close ẹ̀ down. Mi ò ṣe ọjọ́ bí fún ọmọ tí mi mọ̀ yẹ́ ẹ̀, tí mi mọ̀ bàbá ẹ̀ rí. Àwọn ọmọ ń jó kiri ńgbà náà, àwọn ọmọ ń gbádùn màlẹ̀, torí pé ara ọmọ ta èmi, ara bí ọmọ ta mí. Èmi close ẹ̀ down ju pé mo kàn ara mú kinní wá síta, mo ra jù sókè báyìí. Gbà tí mo tún ṣe show lọ́wọ́, mo tún sọ̀rọ̀ ọjọ́ náà. So àwọn nǹkan míì wà pé tẹ́ ẹ bá pera yín ní team, ẹ rò, ẹ gbé yẹ̀wò láàrin ara yín. Bẹ́lẹ̀ bá sọ tiẹ̀, èyí náà sọ tiẹ̀, ẹ wà pẹ́ni tó lọ́rọ̀, bàbá Mohbad, ó yá, kílẹ̀ yín náà rí sọ̀rọ̀ yẹn. Ẹ wà gba opinion ti tiẹ̀ náà. Kì í ṣe wípé opinion tó jẹ́ pé wọ́n bá mú wá, ẹ dàgbó. Ẹ ti wò pé ẹ nídìí owó yẹn nìkan tán ń dá ẹ nìkan ní tiyín. Ẹlẹ́ẹ̀fọ́dún mọ́sùmọ́ kí ló dùn mọ́sùn tún wá tán tún lè fẹ́ máa dáwó fún owó kí ni? Ẹ mú public fund, ẹ kàn ń ná falàfàlà pé ẹ ti rí owó tó wà nínú GoFundMe, ẹ ti ní 10,000 plus, ó ti wá fẹ́ ju, ẹ ti ní $10,000, ó ti wá fẹ́ ju. Ẹ ti calculate ẹ pé Nigeria money ló ní $10,000 ní Nigeria money. Bí GoFundMe bá tiẹ̀ máa yọ títí ẹ̀ jáde, at least tí kìíní kan bá máa yọ tí ẹ ti calculate, ah, àmà tí ń rí bí 10 million báyìí, ẹ àti ń rí 5 million, ẹ owó ìtì wọ, ẹ àti ní 20 million, ha, bàbá ní 30 million. Ẹ ti ń forí calculate owó. Ẹ ti wá wò pé àwọn tó ń pariwo kiri, ẹ ti gbá wọn dànù. Bẹ́ẹ̀ bá rélè, ẹ bàjá bẹ́ẹ̀ rí tán orí social media lẹ́tì wá rí bẹ́ẹ̀ rélè, ẹ sáré lọ yẹ̀yẹ́ ẹ ní farabalẹ̀ kẹ́ ẹ question, kẹ́ ẹ béèrè pé kí ló ṣẹlẹ̀. Social media, ẹ sáré bọ́ síta púrúrú, ẹ tan kámẹ́rà yín, ẹ ti máa yẹ̀yẹ́ àwọn èèyàn. Kí ló tẹ̀ ń yẹ̀yẹ́ àwọn èèyàn kiri? Wáyé tẹ̀ ń embarrass àwọn èèyàn? Ẹni tẹ́ ẹ bá bá ṣe mọ́ ẹ bẹ́ gilé ní ò nídìí pé kẹ́ máa yẹ̀yẹ́ anybody lórí social media. Ẹ ní láti yẹ̀yẹ́ anybody. Bẹ́ẹ̀ sì yẹ̀yẹ́ David náà nù. Àbẹ́wọn tẹ́ ẹ yẹ̀yẹ́ rò pé wọ́n ò jẹ́ kẹ́ ẹ lọ. Èmi kàn sọ eléyìí fún yín ni pé ẹni tẹ́ bá ti mọ̀ pé ẹ bá ṣe mọ́, ẹ má bú wọn, ẹ jẹ́ kán máa bá tiwọn lọ. Bìkọ́ tẹ́ ẹ bá yẹ̀yẹ́ wọn, tẹ́ ẹ sọ̀rọ̀ sí wọn, tẹ́ ẹ ń ba image wọn jẹ́, yes, wọ́n ṣe ń tó wrong, but ẹ má gbé wọn wá sórí social media. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á di iṣẹ́ yín lọ́wọ́, tó wọ́n ti ní information yín tó pọ̀ lọ́wọ́, wọ́n ti mọ nǹkan tó pọ̀ lọ́wọ́, wọ́n ti ní information, wọ́n ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà ńbẹ̀. Ibẹ̀ ni wọ́n ti lọ ní wà lọ fáwọn tó jẹ́ anti justice, wọ́n lọ block yín.
Wọ́n lọ di ọ̀nà yín. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fi wọ́n lẹ̀ kán mọ bá tiwọn lọ. Ẹ jẹ́ kán máa lọ, ẹ jẹ́ kán máa lọ. Ẹ lè bá mi tap dábàá náà. Ẹ jẹ́ kán mọ bá tiwọn lọ. Ẹni tó bá ti ṣe tí ò tọ́ tẹ́ ẹ ti rí, ẹ má wulẹ̀ wá yí ayé ẹ̀ rárá, ẹ má yẹ̀ ẹ̀yẹ, ẹ jẹ́ ó máa lọ. Kódà kó ṣe tẹ́ni ló ṣe nǹkan tí ò tọ́, ẹ fi mí lẹ̀, jẹ́ kí n mọ bá tèmi lọ. You don't have to yẹ̀yẹ́ me, because ẹni tẹ́ ẹ bá yẹ̀yẹ́ tó ní information yín lọ́wọ́, tó mọ nǹkan tó lè fi hook yín, ó máa bà case yẹn jẹ́. You get it? Ó máa bà case tá à ń sọ yẹn jẹ́. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, ẹ kàn jẹ́ kó rẹ̀ mí, ó rẹ̀ mí. Ọlọ́run, mo wà strong gan. Ẹ rí pọ́ùn mi gan yàtọ̀ ni. Ẹ rí bí mo ṣe rí bí arúgbó, ẹ bí mo ṣe rí bí arúgbó lórí case Mohbad. Ṣé bí mo ṣe rí nìyí? Ṣé bí mo ṣe rí tẹ́lẹ̀ nìyí? Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn fáwọn èèyàn, má máa fáwọn èèyàn depression. Ẹni tẹ́ bá ti mọ̀ pé ẹ bá ṣe, ẹ má bàjẹ́, ẹ má dé gbìjà mí wá bí kankan. Ta ló ń gbìjà? Kí ló tẹ̀ ń gbìjà wọn? Ẹ má gbìjà mí wá. Gbogbo àwọn èèyàn bá ń fẹ̀sùn kan Mr. Muyiwa, ẹ jẹ́ kán fẹ̀sùn kan, káwọn náà lọ change. Ẹ lọ change ara yín, ẹ lọ change. Justice náà fẹ́ kí Mr. Muyiwa lọ sit down, ẹ lọ change. Kò sí nǹkan tó kàn mí láti sọ pé bóyá ẹbí yín ni àbẹ̀ ẹbí yín kọ́. I'm not, it's none of my business. Yálà ẹ jẹ́ bí wọn o, yálà wọ́n intro ọ̀rẹ́ girlfriend yín kan ló introduce bàbá Mohbad, it's none of my business. My own is justice for Mohbad. My own is justice for Mohbad. But ẹ má wàá di lọ́wọ́, torí tẹ bá ń bá báyìí lọ, ẹ̀ ní rí ìdájọ́. Ẹ dé má máa defend anybody. Ẹ má máa stand on something that you are not proof of it, you cannot prove later. Now ẹ ń dì bẹ́ẹ̀ ṣe sọ́jọ́ lẹ́nu ẹ mo fọwọ́ mi sọ̀yà lórí GoFundMe yẹn. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fọwọ́ sọ̀yà, tíjà wá dé láàrin yín, tó wáyé kẹ́ sáré bọ́ sórí social media kẹ́ mọ́ sọ pé GoFundMe yẹn o, mi mọ kọ́kọ́ ń parẹ̀ mọ́ o, accountability rẹ̀ lágbájá ní kẹ́ ẹ lọ bá, tàmẹ̀dù ní kẹ́ ẹ lọ bá. No, ẹ padà gbé wọn wá ni. Bẹ́ẹ̀ ṣoṣo lọ́la kọ̀kọ́ mi wá gbogbo wọn àti bàbá Mohbad, ẹ wà kó wọn wá ta, ẹ wà sọ ohun tó ṣẹlẹ̀ fún wa, ohun tó ṣẹlẹ̀ fún wa, tàbí ẹ wà pè wọ́n sórí fóònù ní o, kí ló ohun tó ṣẹlẹ̀ láàrin yín, báyìí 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 ni o. Ó dá o, mo yọwọ́ mi yọsẹ̀ bọ̀ pẹ́ kàdédé bọ́ta, ẹ máa ní àwọn èèyàn máa hold yín torí ẹ̀yin lẹ fọwọ́ sọ̀yà, ẹ fọwọ́ sọ̀yà. Ẹ má máa ṣe wá máa disgrace ara yín níta mọ́. Ẹ máa kọ́kọ́ ní sùúrù náà, kẹ́ ẹ kọ́ farabalẹ̀, kí Mr. Muyiwa náà dẹ̀ lọ sit down, kẹ́ lọ jókòó ara yín, kẹ́ yé máa fáwọn èèyàn ní kinní kan torí pé wọ́n ti fún yín ní kẹ́ máa sọ pé ẹ̀yin lẹ́nu àṣẹ. Tẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ pé bàbá Mohbad láyé lẹ́nìtì, wọ́n máa ní kán wá bá yín, inú yín wá ń dùn pé gbogbo ẹni tí wọ́n bá fẹ́ sọ, ẹ ti ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn down gan, iṣẹ́ yẹn down lórí bàbá Mohbad, so that anything tó bá fẹ́ sọ báyìí, ọ̀dọ̀ yín nìkan máa gbà wá. Anything tó bá fẹ́ sọ báyìí, ọ̀dọ̀ yín nìkan máa gbà wá. So torí pé ó tún wá di pé ọ̀dọ̀ yín ni kó máa everybody máa gbà wá yẹn, kẹ́ mọ́ wàá gbọ́ràn sáwọn èèyàn lọ́nu. Máa fọ́n ilé agogo lórí orí yín fúéfúé o, olórí fúé gbé orí yín bí ẹ̀bà sílé kan, bí ẹ̀bà sílé kan. Ẹ wá ìtorí yẹn, ẹ wá ń ga pásá, ẹ má wá lọ gara o. Tó máa fún yín ní power of attorney, ẹ lò dáadáa, ẹ lò bí ọmọlúàbí. Ẹni tó máa fún ní power of attorney, ẹ make sure pé ẹ lò dáadáa. Wọ́n fún yín ní power of attorney ni, but ẹ make sure pé ẹ use ẹ dáadáa. Ẹ lò bó ṣe yẹ kẹ́ ẹ lò ó, ẹ lò bó ṣe yẹ kẹ́ ẹ lò ó. Kì í ṣe pé lè dé, mo ti gbọ́, wọn á lọ tọ̀ǹdé, mo ti gbọ́, mo máa lọ, kán wá máa lọ bára wọn jàǹtà, kẹ́yìn wá máa rẹ́rìn ní kọ́nà, ó máa díjà lẹ̀. Ẹni tẹ́ ẹ̀ bá fẹ́, ọ̀fẹ́ ni. Anybody tó bá déwájú yín tán láwọn fẹ́ ṣe kinní kan, tẹ́ ẹ bá ti rí pé nǹkan tó lè engage ní, ẹ need láti fún anybody ní power of attorney. Ẹ need láti sọ fún anybody pé yá máa go ahead. Ń ló wá fàjà lánàá tán bẹ̀rẹ̀ sí ní jà látàárọ̀ lé ní ẹ wọ́n ṣe ń jà kiri. Àwọn tó ń bá yín polongo GoFundMe, ẹ block wọn, ẹ lẹ́ẹ̀ nídìí wọn mọ́, get out, everybody go out, kán get out kiri. Sáwọn yẹn kọ́ náà máa ṣe accountability fún nǹkan tẹ́ ṣe. So ṣé mọ̀mí Láìtàn, àbá Joseph, ìjà Bukky Jesse àtẹ̀yìn, ṣé àwọn yẹn ni wọ́n jẹ́ kí GoFundMe kún bó ṣe kún yìí? Àwọn míì tẹ́ tó wá lọ́n tún ní group kan, wọ́n láwọn yẹn wá gbé pépà síta, wọn náà ń ka pépà. Mr Muyiwa náà tún sọ pé káwọn yẹn náà tún go ahead. Kí n jẹ́ gbajantisi ṣé lórí case Mohbad náà lẹ̀ ń dára rẹ̀ orí ọmọ 26 years old ní gbogbo yín ń dára, ní gbogbo yín ń dára lórí ọmọ kékeré. Ọlọ́run àbá ń ṣe ó ga ọ ṣíọ ṣíọ lórí ọmọ 26 years old, ọmọ kékeré abẹ́rẹ́ lọ lórí ọmọ 26 years old, lórí ọmọ kékeré. Ẹni tẹ́ wà lórí Facebook, ẹ wá join mi lórí TikTok.